Kí lẹ fẹ́? Kí lẹ ń wá? Níbo ẹ lọ, bo ẹ ti ń bọ̀? Ẹ dá mi lónìí, mo ní kí lẹ ń wá? Ẹ lẹ́nu tẹ̀ sọ̀rọ̀ ẹ̀bùn arábìnrin, mo yí lórí ọ tó ti yọ ọ̀rọ̀ náà bá bù mọ̀ tẹ̀lé tẹ́lẹ̀ bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ. Kí ṣe tó bá bí ọlọ́mọ nìkan ló yẹ ká tẹríba fún ló jẹ́ máa lọ ẹ fún ọ. Ó kìlì ọ dẹ́kun kí ló wá? Mo ní bọ́lá tí bàbá lọ lọ bọ́ọ̀lù ọ̀tọ̀ wájú ọ̀nà kan mo ti géètì ní níbo lọ gbà wọlé sọ̀rọ̀ wèrè.
Ẹ má bínú.
Èmi ò bínú sọ̀gbọ́n mọ̀ pàà lọ́wọ́ ni tí bá bínú àwùjọ mi ó rí tí ọmọ dìde. Mo ti bínú tọ́nu ètò ọba ń wà ní kò sọ fẹ́mi.
Ọdẹ.
Nínú ẹ̀bù ẹ wá gbà mí, ṣé wọn alákọ̀ọ́kọ́ pè mí lọ́dẹ ni? Ọdẹ pilẹ̀ ni mí sọ́gbọ́. Mo ti ẹ̀dùgbọ́ tó pè mí káfíńtà, káfíńtà lọ́ọ́ bá pè mí pé mọ̀ nǹkan èso. Ọdẹ pilẹ̀ ni mí, ètò ọba bẹ́ẹ̀ ni kò gbọ́ ọ̀rọ̀ ọmọ yìí mi mọ́ kì mí.
Ejò ni mí. Mò ń wá ibi tí mo fẹ́ fi ara pamọ́ sí ni.
Ẹ máa lọ fara pamọ́ sí ẹ̀rọ ọmọ lẹ́jọ́ ni ọ́, ẹ̀rọ bàbá sásì lábẹ́ ni kó gbé gbogbo màrúkúsù mi lọ. Ọ̀pẹ́jọ ni ọ́, ọmọ ibi tó fẹ́ sásí wò jẹ́ sọ fún ọ. O ti sọ lẹ́ẹ̀kan lọ́dẹ ni mí, ẹ má yẹ jorú yìí mo ti pa tí mo ti pa dànù dànù, mo ti pa sòró, mo pa paramọ́lẹ̀, mo fa fàyàfà tí mo sọ̀yàn láìrí só ti yọ nísìn. Yé wá sọ fún ọ, pàpà wọn fi ipò ejò pàpà tó o bá rí igi tó gùn dáadáa tí o bá nà méjò lórí kò ní jẹ méjì. Orí ni kú ajá wà, orí ẹ yìí, orí ẹ yìí, bí n bá pọ́ tán ń tó sùn ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, àbò orí ẹ yìí, ẹ mo ní torí ẹ yìí.
Ọdẹ, tẹ́ ẹ bá pa mí, ṣé òun ní ohun tó fẹ́ fi òkú mi ṣe ni? Má pa mí.
Máa gbé jò àṣejò ní àwọn ọbẹ̀rù kú. Èmi ò fi òkú rẹ, èmi ò fi kàtà láàrin ìgboro ni tí ó tó fi ní development ránkì ní ẹgbẹ̀rú ẹ̀ tó ti yọ. Gbogbo àwọn tí wọ́n fi mí ságbolé wọ́n mọ̀ pé ọdẹ lọkùnrin àbórí ẹ̀ snake ejò ejò ni ó snake ejò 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 ẹ wo ìwé mi ṣe ń fẹ̀ ẹ wo bí ṣe ń lẹ́rí.
ejò
Yéé yéé, ẹ gbọ́rọ̀ òbò ò ní kú mọ́, ẹ gbọ́rọ̀ òbò ò ní kú mọ́, ẹ gbọ́rọ̀ òbò.
Ẹ wo bí. Ọ̀yá, ìwọ gangan ló kù tí máa pa sí.
Ọ̀gá, èmi ni ní ẹsẹ̀ ìjọ òun lọ́dá wà.
Ọjọ́ ejò lójú mi.
Èmi Àbẹ́ bá ní mo jọ̀ bọ́.
Ẹ ọjọ́ ejò. Bí ejò ló ṣe rí. Ó yẹ kí n fìbọn ìfọ́ orí ẹ̀ dànù.
Kí mo ṣe? Kí mo ṣe?
Ọdẹ òpònú.
Kí mo ṣe?
Mi ò sọ fún ẹ. Ẹ wẹ́ńtà ní kó máa ṣọ́nú ọgbà. Ejò lásán kọ́mọ́ ní ejò lórí tó ń pariwo tó jẹ́ kí n gbádùn
Ẹ ọ̀nà rí ni.
Ẹ ọ̀nà ó máa fọ́ orí ẹ̀ dànù.
ọ̀nà Ilé jẹ méjì.
Kí ni mo sọ fún ẹ? Mi ò sọ fún ẹ pé kó máa gbádùn ọgbà yìí everyday. Ẹ òun nìyẹn sì òun lè jò paramọ́lẹ̀ tó wọ́ọdún ọgbà fún mi.
Ọ̀gá ẹ̀yin náà bá mi gba sweeping.
Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni.
Màá gbà.
Ní ìdá.
Màá gbà. Màá gbà bẹ́ẹ̀ bá ti wọlé nìsín. Bó o láṣẹ sòkú ejò.
Lọ jẹ.
Ọdẹ má pa mí, ọdẹ má pa mí. Ẹ̀mí mi ò gbé, ẹ̀mí mi ò gbé. Ikú oró lè ó ga jù. Ikú oró lè ó ga jù.
Arẹwà ejò.
Ṣé ẹranko ṣe nìyàn àbíwá tútù?
Arẹwà ejò.
Beauty with humbleness.
Wow, my husband has arrived.
Congratulations.
Arẹwà ejò, kí ló ṣe ẹ́ tínú ẹ̀ ò fi dùn sí àjọyọ̀ arẹwà kejì ẹ̀?
Ẹ má bínú, mi ò lè dunnú.
But why, if I may ask?
Ẹni tí ò ní irú ẹni kò lè mọ rírì ẹni. Since I don't have anyone on this earth, how would you expect me to rejoice with someone that have? Impossible.
Ìkà, haka, You are very wicked.
Thanks.
Ó tó. Bójò bá ń rọ̀, ìrì ò gbọ́dọ̀ sẹ̀.
The most merciful.
Ọba fúnni má sèrègùn.
Àlà funfun gbòò.
Àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run.
Agafur Arohim.
Olódù tó mọ ààrẹ.
The beginning and the end.
The snake girl, ooh, with a long thin reptiles without legs. It has a jaws that is capable of consideration, extension, oh, and to bite. Obìnrin ejò, ejò olóró, olóró. She is capable of consideration, extension, oh, and to bite. Ó lè gé èèyàn jẹ, it can bite. Ó lè pànìyàn, it can bite. Ejò olóró, it can bite. Obìnrin ejò, it can bite. The snake girl.
Remilekun lives.
Yes, sir.
Failure is a gradual process. A lè torí pé ò ń ṣiṣẹ́ bálabàla kò expect ká máa praise ẹ̀. Let me tell you a short story. Ṣọ́ra àwọn ọmọdé mẹ́ta kan wà. Wọ́n lọ sóko bàbá wọn láì sẹ́ni tó rán wọn ṣẹ́. Ìkan lọ síbẹ̀, ó kọ ogún ebè. Èkejì ń ṣa ìgbín káàkiri inú igbó. The third one kò ṣe nǹkan kan. Gbogbo nǹkan tó tún gbìn sínú oko yẹn ló tún ń jẹ. Ìgbà tí wọ́n délé tán lọ bá bàbá wọn. Bàbá wọn ní, "Ẹ̀yin ọmọ mi, ẹ káàbọ̀. Kí lẹ ṣe lóko lénìí?" Do you know what? Yìí tí ò ṣe nǹkan kan yẹn lẹ́nu ẹ̀ gbọ́rọ̀ jù. Ó ní, "A ṣiṣẹ́ gan o, a kọ ogún ebè. Even a tún ṣa ìgbín. A ṣiṣẹ́ gan." Bàbá wọn ní, "Ẹ káre, ẹ̀yin ọmọ mi. Ṣó ní kálukú ṣàmú àlà ibi tó ti ṣiṣẹ́? Torí gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe yẹn, ara yín lẹ ṣe fún o. Ẹ̀yin lẹ máa kórè ẹ̀ tó bá dọjọ́ ọ̀la." Má bínú pé story mi pọ̀. Ní tí mò ń try láti sọ ni pé má dàbí àwọn idiot kan tó máa ń sọ pé iṣẹ́ ọba kì í ṣe àṣelàgùn. Bó bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ náà ló ṣe máa ṣe tara ẹ̀. Is that clear?
Yes, sir.
You may leave.
Thank you, sir.
Yeah, you may leave.
Yes, sir.
Rẹ̀mílẹ́kún, lóòótọ́ èmi ni mo pòwe fún ẹgbàá yẹn pé iṣẹ́ yìí iṣẹ́ ẹ̀ ni, bó lọ sóko, bó lọ sódò, ibẹ̀ náà ni wàá bá. But I'm so happy.
Ẹ̀yin náà dẹ̀ rí i pé mo tẹra mọ́ṣẹ́ mi, mo dẹ̀ ń ṣiṣẹ́ mi dáadáa.
Good. Ìyẹn gan ló jẹ́ kí inú mi dùn. Ó sùn tẹra mọ́ṣẹ́ yẹn débi pé even management wọn compensate ẹ̀. Ó fi hàn pé o tẹ̀lé mọ̀ràn mi. Torí pé wá tẹ̀lé mọ̀ràn tí mo gbà ń gbà yẹn, olùfẹ́ jẹ́ kí n sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Torí ẹ̀ gan ni mo ṣe wá báyìí.
The snake girl, ooh, with a long thin reptiles without legs. It has a jaws that is capable of consideration, extension, oh, and to bite. Obìnrin ejò, ejò olóró, olóró. She is capable of consideration, extension, oh, and to bite. Ó lè gé èèyàn jẹ, it can bite. Ó lè pànìyàn, it can bite. Ejò olóró, it can bite. Obìnrin ejò, it can bite. The snake girl, ooh, with a long thin reptiles without legs. It has a jaws that is capable of consideration, extension, oh, and to bite.
Ṣé mọ́mí wà around?
Obìnrin ejò, ejò olóró, olóró.
Okay.
She is capable of consideration, extension, oh, and to bite. Ó lè gé èèyàn jẹ, it can bite. Ó lè pànìyàn, Can bite. Ejò olóró. It can bite.
Olólùfẹ́ mi, Àṣàkẹ́ tí mo fẹ́ràn jù, olóyún o. Ẹ bá mi bàṣàkẹ́ kó gbóyún àlèfàlè. Èé ti rí èé dẹ̀ ti ṣe. Kó gbóyún àlèfàlè. A kì í gbọ́mọ bá fọ́sùn.
Mommy.
Ọkọ mi.
Ẹ kú lé ma.
Káàbọ̀, Ayọ̀ní. Ọmọ bá dún ẹkọrọ. Kú oríire, ṣàlàfíà.
Ẹ dúpẹ́ ma.
And what is it, my dear?
Nothing, ma.
Nothing.
Yes, ma.
Oh, come off it. You know I know you. You look either stressed or troubled or maybe somebody pissed you off.
Yeah, more like someone pissed me off.
Ìyẹn ta tó ni.
Ọ̀gá mi ni.
Ah, kí ló sọ pé dé?
Can you imagine? Ọ̀gá mi ń kọnu ìfẹ́ sí mi. And he's a married man. Wọ́n lọ́mọ. Kódà àwọn ọmọ wọn, wọ́n ti dàgbà. Eh? They're like my age. And they're all abroad. So man yìí wá fẹ́ máa ṣe ìranù pẹ̀lú èmi. Lẹ́yìn ọdún 3 tí mo ti ṣiṣẹ́ lọ́dọ̀ wọn.
Remy, if I get you right, Onúlọ́mọ.
Yes, ma.
Oníyàwó.
Yes, ma. And he's married. Ẹ gbàgbé yẹn náà.
Is he blind?
Blind? No.
Is he crippled?
No.
Does he have any terminal illness?
Not that I know of. Mommy, why you said no? Why are you asking this?
Ṣé pé àléébù ara ẹ̀ kò ju pé ó ti níyàwó yìí náà lọ? Ọkọ mi, if that is the only problem, ṣó o rò bóyá ó yẹ ká fún ní shot? Yes. Listen to me, Remi. Ṣó o rí àwọn obìnrin, alẹ́ wa ò kì í pẹ́ sùn. Ṣó rí gbogbo bí everything ṣe dúró dédé yìí, ká tó ṣẹ́jú pé ó ti dojú kọlẹ̀. Ọjọ́ lọ ló jẹ́ bẹ́ẹ̀. Let's give him a try.
Mommy, ṣé ẹ rò pé bí mo ṣe dàgbà tó yìí, mi ò léèyàn tí mò ń fẹ́, àbí mi ò léèyàn tí ó kọ ẹnu ìfẹ́ sí mi?
Oh, you do?
Of course I do.
But you never told me.
Mommy, I don't have to tell you.
Who is this person?
Mommy, you know the person. Ẹ má kánjú. At the right time, I will introduce you to the person. But you know the person.
You're kidding me.
Yóò purọ́ náà, Mommy. Ṣé ah.
Wow.
My monitor now.
That's so good to know.
Mommy, so, ah, Mommy, ṣé ẹ bá mi dáná? Nǹkan kan wà nílẹ̀.
Bí mo ṣe dé, mo kàn ní kí n máa wo program yẹn lọ ni mo jókòó síbi. Don't worry, I'll fix you something. You go shower.
Okay, ma. Ẹ ṣé ma.
Ní lé mi èmi o pẹpẹsẹ o, èmi fún ògùn, èmi fún ògùn fún ọ ni. Àṣàkẹ́, wojú mi ní, wojú mi ní àyìn ògùn mi fẹ́ ọ. Ọ̀tàn bí ọ̀tàn.
Ejò olóró olóró.
The snake girl.
Dangerous but loyal.
Bí iṣu bá dájú olóko tó fìbínú kó mọ́ ebè, borí olóko bá pé á gbá gbòǹgbò mọ́ ni. Síbọ̀rà, ó jẹ̀bi house, ó jẹ̀bi ikú. Àṣà ò ní fòfẹ̀rẹ̀ kó gbódìdí ewúrẹ́ láàyè.
Impossible.
Jọ̀ọ́, kí ló ní láti sọ fún ilé yìí fún ọ̀rọ̀ ìkẹyìí? A bá rí ẹnì kankan nínú yín tó rí ohunkóhun láti bí kó tó gbẹ̀kúrú jẹ lọ́wọ́ ẹbọra. Apálùdò apálùdò, òfò fẹ́ẹ́rẹ́ dàlúdò, ọjọ́ tọmọ kékeré bá wọ dígí, ọjọ́ náà ní ìrẹ́lẹ̀ dára rẹ̀. The snake girls.
Ejò olóró olóró. She is capable of consideration extension. Oh, And to bite. Ó lè gé èèyàn jẹ. It can bite.
Ẹ ṣé, adúpẹ́ o. Bá ṣe ṣe tàwọn àbúrò ẹ̀ náà lágbára Ọlọ́run, á ṣe tàwọn ẹ̀gbọ́n ẹ̀ náà láyọ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé, wọ́n máa ṣojú wa o. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé.
Ẹ̀yin kan lẹ kú oríire.
Adúpẹ́ mọ́.
Ayọ̀ àwọn òbí nìyẹn, káwọn ọmọ wọn dàgbà kí wọ́n ṣoríire, kó lọ ilé ọkọ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ sound bẹ́ẹ̀? Ṣé kò sí?
Daddy wa, kí ni ò ní dé? Ṣé báwọn ọmọ tí wọ́n ń ṣoríire tó ń mú kọ wálé tẹ̀ ń ṣègbéyàwó fún yìí? Kí ni kí ti pé tí rẹ̀ mí lẹ́kún báyìí? Àṣé ẹ máa wò mí ní ọ̀dọ̀ yìí ni mo gbà débí o. Ọ̀dọ̀ yìí mo ti ń bọ̀ kí tó wá sọ́dọ̀ yín. Aṣọ tí mo wọ̀ yín sì ń tẹ̀lé ẹ̀ lọ́rùn. Kò wá sí ọ̀rọ̀ tèmi àti ọmọ mi tá a jọ sọ láàárín ọjọ́ mélòó tí mo fi wà lọ́dọ̀ ẹ̀ lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé yìí. Ìṣe ló ń yí mi sọ́tún, tó ń yí mi sósì. Ṣó dìgbà tó bá gbó mọ́ mi lọ́wọ́ kí tó rẹ́ni fẹ́ ni?
Ṣé bí torí ọ̀rọ̀ kó mọ́kọ wálé yìí náà ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò tí ì rẹ́ni tó wù ní, tó bá ti rẹ́ni tó wù ó máa mọ́kọ wálé, but ẹ̀yin náà understand àwọn ọkùnrin tó wà ń tà ń sìn o.
Ẹ tẹ̀ wò, kò sí ọ̀rọ̀ nínú gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn. Nítorí pé èmi mọ̀ yìí pé ìyàwó mi ti ní ọkọ títí ẹ̀. Láìpẹ́ láì jìnnà, mo dẹ̀ mọ̀ pé ó máa mọ́kọ wálé wá fún yín. Nítorí pé ó ń fi gbogbo yín sí suspense ni.
Bẹ́ẹ̀ báwo?
Suspense.
Ó ń fi gbogbo yín sí suspense ni. Ó ti lọ́kọ títí ẹ̀. Ẹni tẹ́yìn méjèèjì tẹ̀tẹ̀ mọ̀ dáadáa ni.
Ta ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tí mi ò tí ì mọ̀? Kí ló dé tí ò mú jáde? Wọ́n ti suspense ṣáà ṣe fíìmù ni.
Kò fẹ́ kẹ́ járun ni. Kò fẹ́ kẹ́ járun. Torí ẹ̀ ni ò ṣe tí mú wálé. So ẹ lọ ní sùúrù.
Àìní ọmọ ìpínlẹ̀ bá mi sọ kọ́kọ́.
Ẹ ṣe bí mo ti ní ẹ fọkàn balẹ̀.
Ìyẹn ni pé yìí mọ̀ kò ti lọ́kọ.
Ọmọ dáadáa. Junior, ebi náà wà.
Yeah.
Níbo ni wàá ti rẹ̀ mí bọ́rọ̀ yín dé?
Mo ti sọ fún un, a sì ń sọ̀rọ̀ ṣá, ó kàn jẹ́ pé.
Pé kí ni?
Mo ti sọ fún un.
Ó ti sọ fún un.
Bẹ́ẹ̀.
So dẹ̀ ti inform màmá ẹ̀?
No, because kò tí ì fi gbogbo ọwọ́ lẹ̀ fún mi.
Kò tí ì fi gbogbo ọwọ́ lẹ̀.
Yes, Dad.
Gbogbo ẹsẹ̀ ńkọ́? Ó máa dúró dè yẹn náà àbí? Kí ló máa ń ṣẹ̀yàn mọ̀ sí? Ẹ́ ẹ̀ ń fẹ́ ní nǹkan ṣe rárá rárá, ẹ̀ ní nǹkan ṣe. Look here, Junior, mo mọ nǹkan tó ń ṣe ọ́. Gbogbo èyí tó ń sọ yẹn, mo mọ̀ ẹ́ pé o kàn ń wà mí ni o. Mo mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo mọ̀ ẹ́ pé nítorí àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tó máa ń yọ́ gbé wọlé ń bì, nǹkan tó jẹ́ kó rò pé ó yẹ kó gbájúmọ́ rẹ̀ mí nìyẹn. Tó o bá wá ṣọ́ra, tó o bá ṣọ́ra, Súnkànmí, màá bá ní gbogbo àwọn Gẹ̀ẹ́sì yẹn wípé mi ò fẹ́ rí wọn lé mi mọ́.
But Dad, èmi rò pé omi lákọ́kọ́ máa tẹ̀ ká tó tẹ yanrìn sá.
Mi ò fẹ́ kó tẹ yanrìn. Fo iyanrìn bẹ́ sínú omi, wọ́ omi wọnú ilé mi. O ti gbọ́? Omi ni kó tẹ̀ straight, má tẹ yanrìn. Aláìní kan ṣe. Omi lọ́kọ́kọ́ ń tẹ̀ kan tó tẹ yanrìn. Nítorí pé òní kan ṣe ni rádaràda. Iyanrìn ló ń tẹ̀ láti ìgbà tí wọ́n pẹ̀lú Rẹ̀mí ti wà, ó ń tẹ yanrìn. Fún mi rí mo, fún mi rí mo. Fún mi kí.
Ìtàkùn ní ẹ̀fà, ẹ má má fẹ́ kó lò ó, ìyí ẹ̀ yí dó, ẹ má ṣe yí kòkó, igi lódò, àmọ́ ní kòkó.
Bí mi, mo fẹ́ kó fẹ́ mi. Mo fẹ́ fẹ́ pátápátá ni.
Honorable.
Mi ò ṣeré o, honestly.
Hey, gosh. Honorable.
Mo fi mí rẹ́rìn.
Mo ti ṣàlàyé fún yín, mo ní kẹ́ ẹ mẹ́nu kúrò nídìí yẹn. Kí ló tẹ̀ ṣe fẹ́ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ yìí?
Mi ì lè mẹ́nu kúrò ń bẹ́ẹ̀.
Ẹ wo, èmi ti sọ fún yín pé bá ṣe wà lọ́wọ́ táwa yìí, ẹ̀yin lẹni mí. Ẹ jẹ́ nǹkan tẹ́ fẹ́ jẹ rush rush kẹ́ mójú kúrò ń bẹ̀. Bí abọ́ tí pé kí n fẹ́ yín yẹn, èmi ò lè fẹ́ yín o, mi ì lè fẹ́ married man o.
But kí ló dé tó jẹ́ èèyàn ọmọbìnrin sí ẹ̀ ń fẹ́ fẹ́ àwa married man, as in ká fẹ́ yín sílé níṣu lọ́kà?
Ẹ wo, tiyín náà là ń ṣe. Lọ́kàn tèmi, èmi mọ̀ pé torí tiyín náà ni. Because mo mọ ara mi dáadáa. Èmi ò kí ń débì kan kí wọ́n ra ilé ṣóńṣó sójú kan. Mo máa fẹ́ ní bó ṣe wù mí. Mo máa ń fàyè gbára mi ni. Yes, and mo dẹ̀ mọ̀ pé ìyàwó yín, ẹ ti jọ build ilé yín, ẹ ti jọ build a whole lot of things. Mo ṣe wò pé ẹ wo, ẹ jẹ́ ń pity yín, tí yín ni mo ń ṣe because mo mọ ara mi. Ah, ọ̀nà ibi tí mo dùn mọ́ náà lẹ́ ń wò yìí o. Èyí ẹ ṣáà jẹ nǹkan tẹ́ fẹ́ jẹ, kẹ́dẹ̀ yọ tójú yín bẹ̀.
But Liz.
Ẹ má tún bọ̀ tún kankan. Honorable, ṣé ẹ fẹ́ sọ pé mi ò tẹ́ yín lọ́rùn?
Ó tẹ́ mi lọ́rùn, mi ò jiyàn.
Ṣé ẹ gbádùn ara yín?
Mo gbádùn ara.
Ẹ̀yin náà ṣe máa ń ṣe bí olè olójú kòkòrò àgbàlagbà ní.
Ṣé èèyàn máa rí nǹkan tó dáa báyìí, á dẹ̀ jẹ́ kó lọ báyẹn?
Ẹ wo, ẹ̀yin kan ti fẹ́ sọ̀rọ̀ yín di Oliver Twist. You want more, àbí?
Jẹ́ kí n sọra mi di Oliver Twist.
Ẹ wo, kó tó di pé sọ̀rọ̀ yín di Oliver Twist sí mi lọ́rùn, ilẹ̀ ti ṣú, ẹ jẹ́ kémi wá máa lọlé. Mo ṣáà ti try, àbí máa sọ pé mi try?
Ó gbìyànjú, ó gbìyànjú, but kò tẹ́ mi lọ́rùn. Anyway, fi account number ẹ sílẹ̀.
Ah.
Okay.
Shall we?
No problem.
The snake girl, ooh, with a long thin reptiles without legs.
Lásán, báwo ni? Jọ̀ọ́ má bínú pé mo keep ẹ waiting o. I was attending to some files tí mo mú wá láti office. I needed to give this company a feedback. Wọ́n ti ṣe one or two things for me, so I needed to just respond to them quickly.
Oh, no problem.
Ó ṣe, kí ló ṣe? Báwo ló ṣe tutù báyìí? O make self comfortable ni.
Mo wà okay because mi ì fẹ́ kọ́rọ̀ mi lọ dàbí ọ̀rọ̀ ẹlẹ́wọ̀ ẹ̀tù.
O fẹ́ jẹ́ kọ́rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ ẹlẹ́wọ̀ ẹ̀tù?
Yes.
Ta ni ẹlẹ́wọ̀ ẹ̀tù?
Ó jẹ́ ká fi ẹlẹ́wọ̀ ẹ̀tù tì síbì kan. Nǹkan tí mo wá bẹ fún lọ́fíìsì, torí ẹ̀ ni mo ṣe wá sílẹ̀ kó o lè mọ bó ṣe wà important tó.
Nǹkan tó wá bá mi lọ́fíìsì fún?
Yeah.
But human beings are funny o. Àwọn èèyàn funny gan o. So ó feel wípé nítorí àjíjọṣe kékeré dàgbà, ìyẹn ni o ní ẹ̀tọ́ láti wá kọ inú ìfẹ́ sí mi. Ní pé dandan mo gbọ́dọ̀ fẹ́. Ah, ah. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ náà.
Oh, they consider àwọn parents wa. Because torí pé wọ́n rí pé a jọ ṣe kékeré, a jọ ṣe primary, secondary, even the institution. Reason nìyẹn tí wọ́n fi fẹ́ ká fẹ́ra wa.
But it's not by force. Kò ṣe àpàpàǹdodo now. But bí mo ṣe wá dàgbà yìí, ó feel pé kò séèyàn tí mò ń fẹ́ lọ́wọ́ báyìí. Ní pé kò séèyàn kankan tó ti kọnu ìfẹ́ sí mi. Is that what you're saying?
No, mo mọ̀ pé ó máa wà, but ó yẹ ká respect àwọn parents wa. Don't you think?
I don't think so. And moreover, kò sí àlọ́ tá a fẹ́ ṣe fún kò fẹ́, kò fẹ́ náà ni. Just excuse me. Hello. Ah, ah. Ọ̀rọ̀ ìfẹ́ ò lè tó yẹn. Ọ̀rọ̀ ìfẹ́ ò dẹ̀ gba gidi. Kò ń ṣàpàpàǹdodo nìyàn fi ń fẹ́yàn. Ẹni tó bá wùyàn láti fẹ́ nínú ọkàn ẹ̀, á fẹ́. Ṣó ti yẹ? Ẹni tó bá yàn fún, òun ló máa fẹ́. Ẹ Láfsùn, mo ṣáà mọ̀ pé mo sọ fún ẹ pé mo busy lẹ́ǹkan yẹn, mo attend sí àwọn files yẹn. Jọ, tó bá ti ṣe tán, bá mi tilẹ̀kùn lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n a tún máa ríra.
Hey, baby. Hey, sweetie. Hey, honey. Hey, sugar. Hey, berry.
But ó sọ fún mi pò ń bọ̀.
Uh-uh.
Pẹ̀lú gbogbo mo tiẹ̀ ṣe ń sá ẹ̀ tí mò ń kí ẹ̀, o kàn ń béèrè pé ṣe sọ fún mi pé òun bọ́n bí báyìí. Do I have to tell you? No, how does that even sound? Pé okay o, mo ń bọ̀ nílé ọkọ mi, mo á máa pe ọkọ mi pé, "Hello ọkọ mi, I'm coming to your house, ṣó wà nílé?" Ah, tí n bá bá ẹ, máa ṣáà bá mother in law mi, àbí kí n dẹ̀ bá wọn sister in law mi. Ẹ̀hẹ́n, tí n bá ti bá wọn, mo ti bá wọn náà nìyẹn because màá máa gbóòórùn ara ẹ̀ lára tiwọn. And I'm okay with that.
But ó mọ̀rìn àjò mi now.
Ó dàbí pé o ò listen sí nǹkan tí mò ń sọ látẹ̀kan. I don't have to see you. Ilé nílé mi. Ilé bàbá ọmọ òde kì í bọmọ lẹ́rù. Ibi tó bá wù mí ni mo lè rìn sí. Bó bá ṣe wù mí ni mo ṣe lè ṣe. So, I'm okay. I don't have to see you. I don't have to meet you in the house.
Anyway, thank God you are here. Ó dàbí pé gbogbo ọ̀rọ̀ tí mo bẹ sọ lórí fóònù yẹn kò yé ẹ, but jẹ́ kí n wá jẹ́ kó yé ẹ dáadáa sí. Mi ò ready láti máa dance to my parents' beat.
Ọlásùnkànmí, kó má jẹ́ pé nǹkan tí mò ń rò ló ń try láti sọ o. Ah, mo jẹ́rìí ẹ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀. Kò ṣáà possible kó wá sọ fún mi pé, "Babe, mi ò lè fẹ́ mọ́," àbí mi àti ẹ̀ lè fẹ́ra mọ́. I know that's not possible. Àbí? Ṣó possible?
Nǹkan tí mo mean gangan nìyẹn.
Ọlásùnkànmí, nǹkan tó mean gangan ni pé ṣorí pé ìwọ gan ò lè pé ó wúwo lẹ́nu tiẹ̀ gan. Ọlásùnkànmí, I know you know, but mo mọ̀ pé ẹ̀yin èèyàn, especially ọkùnrin, ẹ máa ní short memory. Ọlásùnkànmí now, bí wọ́n ṣe jẹ́ ọkùnrin, ṣé o lè gbàdúrà pé kí ìkọ̀kọ́nú àbúrò obìnrin ẹ̀ kan fọwọ́ ṣiṣẹ́ kan wá fi ẹ̀yìn ọwọ́ dáná? O ò ní fẹ́ bẹ́ẹ̀ náà. O ò ní fẹ́ kó jẹ́ pé ìwọ gan gbogbo nǹkan tó ti fọwọ́ ẹ̀ tó ti fi build lójú ayé ẹ̀ kò dẹ̀ wò kó bàjẹ́. O ò lè gbà á bẹ́ẹ̀ náà. So I'm bewildered, bedazzled and flabbergasted that you can be saying this. Does it make any sense? No, it doesn't. Ikú wa àjọkú o. Ṣòro èmi àti ẹ báyìí báyìí lájọ wà, kò sí nǹkan kan tó lè yà wá. Mo ti máa ń sọ tẹ́lẹ̀. Now I want you to know pé ìjọ́ tó a bá máa kú gan, àjọ máa kú pọ̀ ni. Bọ̀ á máa gbó o, àjọ máa dàgbà máa gbó. Tó bá ti gbẹ́ sàárì ẹ̀ báyìí, wọ́n á gbẹ́ tèmi náà, wọ́n jọ máa gbó wá sínú wò.
You are screaming.
Yeah, mo scream náà ni, mo ní láti scream o, kó lè wọnú brain ẹ̀ dáadáa, medulla oblongata ẹ̀ kó sink wọbẹ̀ because ó dá pé gbogbo ọmọ yín sọ látẹ̀kan kò yí ẹ.
But you know my dad is around.
Mo mọ̀ pé daddy wà around. Bí mo ṣe ń wọnú compound, mo bá mọ́tò wọn níta. So mo mọ̀ pé full house la ní báyìí. Ó dẹ̀ better kí everybody máa mọ̀ náà, bóyá o ò jẹ́ kó mọ̀ tán. Ipe bẹ́mi àti ẹ ṣe wà léléyìí o, pé kò dẹ̀ sí nǹkan kan tó lè yà wá.
O mọ̀ pé dad mi wà around, o dẹ̀ ń pariwo báyìí. So tí reason tá a fi wà compatible.
Reason tá a ṣe wà compatible gangan nìyẹn. Hey, nínú bíbáyìí, ní bíbáyìí. Ah, hey, ibi tí máa kú sí ni mo ti dé yìí.
Mi ò ready láti disobey àwọn parents mi. So, bill me.
Come again.
O gbọ́ nǹkan tí mo sọ.
Ọlásùnkànmí, kí n bill ẹ?
Yes.
Now let me tell you, you bill me. Yeah, sọ fún mi nǹkan tó máa cost me láti lè jẹ́ ìyàwó ẹ̀, and I'm ready to do it. Tó bá jẹ́ pé o feel pé mi ò sanra tó ni, màá lọ lo máa wú máa wú máa wú bó ṣe fẹ́. Tó bá dẹ̀ feel pé mo ti sanra jù, gbogbo slimming tea tó wà láyé, mo ready láti patronize gbogbo àwọn tó ń tà kí n fi tírín gbẹkú bó ṣe fẹ́. Tó bá feel pé mi ò pupa tó, mo lè tìtorí ẹ̀ bóra. Tó bá dẹ̀ feel pé bóyá mo ti pupa jù, màá dé èédú sára, màá dán ọmọ dúdú. Tó bá dẹ̀ wá feel pé ìwà mi ti tutù jù, ẹ́ tó feel pé mo ti rìn dì níyàwó jù, mo ready láti máa gbé gbóná fún ẹ. Tó bá dẹ̀ wá wò ó pé ah, eléyìí ti gbóná jù, bóyá mo ti pẹpẹ yóò jù, máa calm down.
But you're not there! I said I'm not ready to disobey.
I'm trying to tell you that nothing can separate us. Ah, kò yí ẹni, kò sí nǹkan tó lè tú wa ká. Mo ní pé kò possible, ẹjọ́ lẹ́kọ̀ọ́ ní ẹjọ́ máa kú papọ̀.
But I'm not ready to disobey my parents.
Ah, pẹ̀lẹ́ o, nínú bíbá yẹmi àti ẹwà ìwò báyìí láṣẹ wà, kò sí nǹkan náà. Ilé.
Kí ni mọ́? Kò jọ́ kọ́lọ́ngìnì tó podidi àgùntàn onílé àtàjì.
Ìtumọ̀?
Ìtumọ̀ ni pé, babe, you go nowhere.
Ọ̀rọ̀ àná nìyí tó ń sọ yẹn. Ṣé orí lónìí kò sí nǹkan tí ò possible. Ó dàbí pé o kì í wo animal film documentary, Eagles kill tigers. Ẹ̀lúùlú ń pa ejò. Agbọ́n tí baálé lérí tó ń sá, òun laláǹgbá fi ń ṣe oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ ògiri.
Ọlásùnkànmí.
Tẹ́rẹ̀ ìdíjọ kókó lórí fóònù fún mi.
Ọlásùnkànmí, are we fighting before? Because me understand ẹ.
Tó o bá lè tẹ́ èmi á ẹ̀pẹ̀.
Kémi tẹ red.
The snake girl, ooh, with a long thin reptiles without legs.
But to be
It has a jaw.
Èmi ò mọ̀ pé lady ìyá wèrè tó bá yẹn o. Àbí ṣé kò kí n ṣe Liz kan náà tí mo mọ̀ ni?
Òun náà ni Liz. Ìgbà tó fẹ́ fi tiẹ̀ pa mí lára, ó ní mo yẹra fún un.
Ṣùgbọ́n ṣóun nìkan ni? Kó o dẹ̀ máa wá wò ó. Lady yóò wá láti good background rárá o.
Irọ́ dẹ̀ wá ni o. Nǹkan tèmi mọ̀ nípa Liz lélẹ̀. Ó nice, kò láhùn, kò sí nǹkan tí ò lè fi tọrọ. Ṣùgbọ́n kan tó ní iná ní ìbínú ni.
Ìbínú ni. Ṣé kò wá jẹ́ kó ti máa control anger yẹn? Àbí ṣóun nìkan lọ́mọ Ìbàdàn ni? Ṣé nítorí wọ́n máa ń kí wọn pé jágbóró lórí Ìbàdàn ní century tá wà yìí? Ó sì ń tẹ̀ lọ style àwọn bàbá àtijọ́ yẹn. It's better to change for good.
Ah! Liz. Liz lè jà láàrin ọjà. Liz tó disgrace important personnel. A whole honourable for that matter.
Honourable.
Yes.
Ọmọ dáadáa nígbà yẹn o.
Ṣé Lizzy?
Wow, tó bá rọmọ tó gbé fún mi.
Wow.
Oh my God.
Wow.
So sweet.
Eh?
Oh, as a matter of fact, màá fi owó sí owó tí mo ní màá fún, màá dówó sí.
Lórí nǹkan tó wà nínú.
Ah, ó ti dùn jù. Ó láti wo bó ṣe ń pò mí tó ń pa.
Wo, jẹ́ ká fi tiwọn yẹn sílẹ̀ náà jàre. Jẹ́ ká yanjú èyí tó wà láàrin mi àti ẹ̀.
Ah, mo sọ fún ẹ náà. A lè yanjú ẹ̀ ń bí. Jẹ́ ká dé house.
Okay. Ah.
Wow. Beautiful ladies.
Mo wà okay o, mo wà okay.
Mi fight ẹ.
Ẹ̀yin kọ́ ṣe wà okay.
Ó ga o.
Ẹ jókòó náà, ẹ jókòó.
Ẹ wo, àwa ti fẹ́ máa lọ, ẹ mọ̀ pọ́nà wa jìn.
Àbí Uber yẹn ti dé?
Ẹ ó ti dé, so a máa máa parí rẹ̀.
Oh, okay, that's nice. No problem.
So, we have to go now.
That's nice. No problem.
Ẹ wá lè jókòó wáyé.
Ẹ ṣé o, ẹ kú tọ́jú èmi àtọ̀rẹ́ mi o.
No problem.
Anyway.
Ẹ̀yin náà kò tọ́jú wa.
But one more thing. Owó tó ní kí n send sínú account ẹ̀, mi ò tí ì rí details ẹ̀ láti lè send ẹ̀ sí ẹ.
Are you mad or something? Ẹ dẹ̀ máa ṣorí burúkú fún statement ẹ making. No, are you stupid? Are you crazy? What's the meaning of that?
Lady.
No, kí ló ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ẹ bá pè mí àti yín kọ́ la jọ ní business. Ẹ jẹ́ kí n face ẹni tẹ́bi. Hey!
Calm down.
Do not touch me. Ẹ jẹ́ kí n face ẹni tí business pa èmi àti ẹ̀ pọ̀. No, ǹgbà tèmi àti ẹjọ́ wà ní yàrá, ṣé o pe ìrọ̀lẹ́ mi lórí ni? Èmi àti ẹjọ́ sọ̀rọ̀ owó, ó sọ fún mi pé ẹ ò tí ni o máa send ẹ̀. Àwọn dé ìta gbangba, ó fẹ́ máa fi mi gba star lójú ara ẹ̀. No, bó ṣe wò mí, ìrí tó rí mi, ṣé mo jẹ́ lébi ni? Dare do not touch me. Tí bá jẹ́ ilé bí àbí tó bá yẹ pé torí owó change tó ní lójú ẹ lójú, o rò pé cash and carry owó lọ́wọ́ ẹ̀yìn lẹ́kọ̀ọ́ ni màá ṣe fún ẹ ni. Wọ́n next time tó bá bá mi dán irú ẹ̀ wò, máa dọ̀tí ẹ̀ gidi gan.
Ẹ má bínú, ẹ Ẹ má bínú ṣàkóso.
Big for nothing. Tó bá wù wọ́n kò dúró sílẹ̀, mọ́tò máa jẹ́ ẹ lẹ̀.
Ẹ má bínú, ẹjọ́ náà, ẹ má bínú ṣàṣẹ pé ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀ náà?
Kò yé mi. Kò yé mi rárá rárá rárá.
Ọjọ́ tá à ń sọ yìí, wo ojú tì mí, ẹsẹ̀ mi wọ́lẹ̀ gẹ́rẹ́gẹ́ torí ìbínú àbíjú iná ni.
Ìbínú? Ìyẹn ò máa ń ṣèbínú mọ́. Because ara ilé ẹni ló máa mọ́ lámòdì, wèrè báyìí lára ta máa pè.
Ó dà, mo ti bọ̀. Mi ì jiyàn, but.
Kò sí but kankan bẹ́ẹ̀, ọ̀rẹ́. Sórí, tí guy yìí bá decide pé òun ò fẹ́ Liz mọ́, èmi ò blame ẹ o. Because ó lè ti níwà burúkú tí Liz máa ti wù lójú àwọn family ẹ̀ ló fi decide bẹ́ẹ̀. Ṣó wá rí báwo obìnrin ṣe máa ń ṣe nìyẹn. A máa sọ wa nù báyìí, tó bá wáyé a máa sunkún àìlórí ọkọ káàkiri.
Mi ò jiyàn o, àmọ́ kó tó di time yìí ló yẹ kí bọ̀bọ́ yẹn náà ti sọ fún Liz. Mi ń blame Lizzy o. Ó dẹ̀ mọ̀ pé Lizzy tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó gbé snake lórí ni.
The snake girl, ooh, with a long thin reptiles without legs. It has a jaws that is capable of consideration, extension, and to bite.
Kí ló ń ṣe inú oòrùn?
Ejò.
No, mo ń lọ.
Ejò olóró.
Ok, ṣé mo lè fún ẹ?
Ah, no problem.
She is capable of consideration, extension.
Thank you.
Aka ìkà.
And to bite.
Ah, ó fẹ́ lọ tẹ̀ sójú ọmọ ọlọ́mọ.
Ó lè gé èèyàn jẹ. It can bite. Ó lè pànìyàn. It can bite.
Hello?
Ejò olóró.
Like seriously, you're beautiful.
It can bite. Obìnrin ejò. It can bite. The snake girl.
What's your name?
With a long thin reptiles without legs.
Yeah.
The snake girl, ooh, with a long thin reptiles without legs. It has a jaws that is capable of consideration, extension, and to bite. Obìnrin ejò, ejò olóró, olóró. She is capable of consideration, extension, oh, and to bite. Ó lè gé èèyàn jẹ. It can bite. Ó lè pànìyàn. It can bite. Ejò olóró. It can bite. Obìnrin ejò. It can bite. The snake girl.
Báwo ni?
Ah, ẹ káàsán ma.
Báwo ni?
I'm fine, ma.
Báwo ni? Ojú ọkọ pẹ̀lú. Jọ, ṣé suit yín wà available?
Hello.
Good afternoon, sir.
How are you?
I'm fine.
Ẹ ṣé suit yín wà available?
Bẹ́ẹ̀ni, mo wà available.
Fún mi ní kí.
All right, sir.
Ṣé o like bíbá?
Yeah, babe. Very nice.
Ti sọ fún ẹ pé mo like ẹ. You're good to go.
Are you for real?
Yes, no.
So fast.
Let's go.
Good to go.
Yes.
Yeah.
What now?
Nothing.
Good afternoon, ma.
Yeah, good afternoon.
Good afternoon, sir.
How are you?
I'm very well, sir. What do you care for?
Do you have Chinese food?
Yes, you can check this out.
Don't you have Chinese food?
There is. How about you, sir?
Anything tó bá ti care for, let me not care for. She's my life.
Chinese Yeah.
Yeah.
Okay, just a minute. I'll be right back.
Hello. I'm sorry. Before kí ìyẹn tó ready, bóyá mo lè rí nǹkan tó bá tutù.
Oh, sure. Oh, yes.
Okay.
I'll be right back.
Thank you.
Thank you.
Ṣe bẹ́ẹ̀. Ṣé o mọ̀ pé ibi ó better than ibi tí a lọ tẹ́lẹ̀?
Yeah, mo sọ fún ẹ pé mo like service wọn bí báyìí now.
O mọ̀ mọ̀ ni, dáadáa ní ká máa gbé ká máa ṣe fàájì iṣẹ́ mi tẹ́.
Because mo ti use more bí báyìí wà okay gan.
I love you.
And I love you too.
What the hell?
Yeah, yes, sir.
I don't know my favorite mi bá fẹ́ mu nǹkan tó ní akọ.
Mo fẹ́ mi bá yín lọ ní sá. Yes, sir.
Ọmọ dáadáa ni ẹ.
Thank you.
Màá rí ẹ kí n tó lọ.
Thank you very much, sir.
Service wọn wà okay bí báyìí.
Mo ti rí bẹ́ẹ̀. Mo ti rí bẹ́ẹ̀. Network wọn balance.
Ṣẹ́run ọkọ ṣènìyàn, arẹwà ejò, beauty with humbleness. Mo dúró, mo fẹ́ rí, mo wá, mo fẹ́ mọ̀, kí ìwògbé ayé kó ṣílẹ̀kùn fún tọ̀run, ká fọ́ ìyàfà méjì fi ojú kan ara wọn. Omi dúdú fojú jaró, ìlẹ̀kẹ̀ ọ̀pọ̀lọ́ tí kò ṣe fi sọ́mọ lọ́rùn. Orú arẹwà ejò, oró tó ju oró lọ.
Baby, oh yeah now. I am waiting.
Babe, wait. You know what? I want you to promise me.
Promise?
Yes, promise.
For what? Lórí kíni, kí ló ṣẹlẹ̀?
Mo mọ ìwà ẹ̀yin ọkùnrin o. Ìwọ náà mọ bẹ́yìn ọkùnrin ṣe máa ń ṣe náà.
Jọ àwọn ọkùnrin. What do you mean by àwọn ọkùnrin? Ṣé gbogbo wa la rí bákan náà ni? Èmi yàtọ̀ nínú ọkùnrin. Látìgbà tó ti pàdé mi, wàá ti rí i pé ọkùnrin tèmi yàtọ̀. Èmi man lèmi, mi kì í ṣe men. Àwọn tó kù ní men, èmi nìkan ni man.
Ọkùnrin ṣá. See babe, kò ṣe pé bóyá owó ẹ àbí properties ẹ ni ó wọ̀ mí lójú. But èmi kàn fi pé tó bá lè ṣàdéhùn fún mi pé ò ní dá mi, pa mí lẹ́kún, fi mí ṣẹlẹ́yà tàbí fìyà jẹ mí pẹ̀lú gbogbo nǹkan tí ò bá wù kí n ṣe fún ẹ.
Is that all?
Yes.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
I promise you.
You promise me?
See, babe, no matter how rough the jungle is, zebra lines can never be erased.
Of course.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi lórílẹ̀ àlàyé tó máa múnú bí mi because I love you. Mo mọ̀ ẹ́, ò lè ṣe nǹkan tó máa pa mí lára fún mi. Kò ju 1 minute lọ tí màá fi ń study èèyàn. Àwa ti jọ wà látẹ̀ mo mọ̀ ẹ́ náà.
Thanks so much.
Baby, ó yá, ó yá, ó yá. Ó ṣáà ti gbọ́ nǹkan tó fẹ́ gbọ́.
Mo ti gbọ́.
No, jẹ́ kí n bẹ bọ́. You're my baby, you're my life, you're my everything.
I'm blushing.
Ah. Mo dáná. Thank God. Baby. Hey! Yay! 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 Mo dáràn. Mo dáràn. Mo dáràn. Ẹ mẹ́jà ṣe báyìí fúnra wa, wàláhì tàláhì kò dáa. Mo dáràn. Ah! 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 Lóòótọ́ mo ti ní ìyàwó tẹ́lẹ̀, mo ti ní ìyàwó. Mo fi ọ̀la ẹ mẹ́jà ṣe báyìí fúnra wa. Normal thing ta lè jọ sọwọ́ náà wọn ní kájọ yí bá ṣe jọ wà láti ilẹ̀ tẹ́lẹ̀ torí Ọlọ́run. Mo níyàwó, mo lọ́mọ, ọmọ méjì, ọkùnrin kan obìnrin kan, twins gan ni wọ́n. Ọlọ́run bá ń gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ màmí, ẹ yí padà sí bá ṣe jọ wà tẹ́lẹ̀ kájọ sọ̀rọ̀ one on one. Ah, mo dára torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ah, sí torí Ọlọ́run, ẹ wo. Mo fọlọ́ oṣù báyìí rèé mi mọ́ sáìsì bí mo ṣe lè gbé fún yín nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Wàhálà ti dé. Ah, ẹ wò ẹ kàn máa bá tèmi jẹ́ ni, ẹ máa bá tèmi jẹ́, àwọn tó ń jẹ ní ọ̀dà mi wọ́n pọ̀ gan, wàhálà tẹ́lẹ̀ ẹ máa bá yé mi jẹ́ nítorí Ọlọ́run. Ooo, ah, mo ṣe rìn.
Snake girls.
Dangerous but loyal.
Snake girls. Ẹ má bínú, mo fẹ́ bínú tán. Mo fẹ́ ta Ọlásùnkànmí bí agbọ́n. I want to bite him like the snake that I am. Ọlásùnkànmí gbéná wojú ẹkùn mi. Ó sọ fún èmi pé òun ò fẹ́ kí a continue pẹ̀lú ìfẹ́ tó wà láàrin wa. Ọlásùnkànmí fẹ́ break up pẹ̀lú mi.
Said what?
What? Snake girls, mo mọ̀ dájú pé ejò lóró, ó fi ṣọ́mọ ẹranko, ṣọ́mọ ènìyàn. Èyí tí mo pọ́n nínú house, Lásùnkànmí ọmọ Lásùnkadé ni mo fẹ́ fi ṣán jẹ. Mo dẹ̀ fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, àtìlẹ́yìn yìí ni mo béèrè fún.
Gbogbo wa la mọ̀ wípé ìgbà àkọ́kọ́ nìyí tí Liz máa mú ẹjọ́ ẹnikẹ́ni wá nínú house yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n o, mo fẹ́ kí Liz ronú dáadáa, mo fẹ́ kó rò dáadáa kó tó decide nǹkan tó fẹ́, irú ìyà tàbí bó ṣe fẹ́ kí ìyà jẹ nìyẹn tó.
Good suggestion.
Yes, because once you decide, no going back.
Ǹjẹ́ a rí ẹnikẹ́ni tó tún ní ìbéèrè mi láti bí house yìí?
I.
Eh? You again? It can't be possible.
What have I done?
Ó ń béèrè nǹkan tó ṣe. First year nínú ọgbà yìí, ó ṣe dáadáa. Àwa la mọ̀ bá a ṣe help her out. The same thing second year nínú ọgbà yìí, ó ní carry over. Àwa la tún mọ̀ bá a ṣe help her out. Tí wàá máa gbọ́, nígbà tí àwọn ajínigbé tí wọ́n jí ẹ gbé, inú ẹgbẹ́ yìí ló mọ ọ̀nà àbáyọ láti rescue out now. Fúdìí èyí, o ò ní àǹfààní kankan nínú ẹgbẹ́ yìí tó fi máa kúrò nínú campus yìí.
Yes, you make a point. Because I'm very sure pé ara àwọn tó gbé ẹ fún parole àbí runs ló fẹ́ report. So.
For advice, kí ni èrè tí ẹgbẹ́ ìfẹ́ jẹ lára ẹ̀? Because a dá ẹgbẹ́ sílẹ̀ fún future purpose wa ni. But bí mo ṣe ń rí ẹ yìí, ò take future serious. Ah, irú àná ló wá ṣe nu campus mẹ́.
Snake girls.
Dangerous but loyal.
Ẹ ta ló tún nílò ìrànlọ́wọ́ ẹgbẹ́ yìí?
Jọ ọmọge, ẹ lọ́fíńdà olóòórùn wo ló wà yàtọ̀ sí bíntù? Ẹ ṣé mo lè rí àtàǹpàkò?
Ó ní ìhùndà tàǹpàkò.
Ìnàkí.
Kò sí.
Ẹ̀rọ alámọ̀ yìí máa ń bu díẹ̀ bí ọlọ́dọ̀ náírà sínú náílọ̀nù kan. O ti gbọ́. Kí la tún lára tún
Please, can I have your number?
Excuse me.
Ṣé bàbá fẹ́ máa fẹ́ ọmọ yìí?
Bàbá, ẹ sà, ẹ sà. Sọ rí pé wọ́n ti kọjá ìyá rẹ̀.
Kí ló ṣe?
Ẹ dúró, mọ̀ bọ̀. Ẹ padà.
Ṣé bàbá fẹ́ máa fẹ́ ọmọ? Kí ló ń fọkún rẹ̀ báyìí náà?
Sir, kí lẹ̀ ń tẹ̀lé mi fún gan?
Mo fẹ́ bọ́ sọ̀rọ̀.
A ní mi ò ráyè, mi ò ráyè.
Ààyè gbọ́dọ̀ wà.
Ńlẹ̀ mọ́ ẹkùn. Ojú ọ̀rọ̀ àtọ́jú fojú kojú lónìí, ẹ̀wọ̀n ọdún bàjẹ́, ọjọ́ làgìdì bá fẹnu kàn yá mọ̀ pé ọjọ́ náà ní da tọwọ́ ẹ̀ lẹ̀, bí kò bá fẹnu kan yọ̀ tí ẹ̀ á bàjẹ́, mo fẹ́ mọ̀ táyọ̀.
Bọ́tà, kí lè wá fòfin ìdí kókò fún gan-an náà?
Àní mo fẹ́ mọ irú ẹ̀dá tó o ṣe, ọmọkùnrin tó o gba fóònù rẹ̀ ń ó rọ pé òun rojú rẹ̀, mo mọ̀ pé o fẹ́ ṣèkà fún un ní. Irú ẹranko wo ni ọ́? O ì ṣe é lásán. Irú àbàmì èèyàn wo ni ọ́ tó o bá wá bá ti tiẹ̀ jẹ́? O rí pé o ti dínà ẹ̀jẹ̀ tèmi ni.
Ẹ̀yin mọ̀ pé mo fẹ́ ṣèkà fún ẹ sì fẹ́ kí n ṣèkà fún, ṣùgbọ́n ẹ̀yin la ojú tiyín sílẹ̀ nígbà tí ọmọ adarí wọn bíi tiyín tí wọ́n dá ẹ̀mí mi légbodò.
Ọmọ adarí wọn tó dẹ̀mí tiẹ̀ lógbodò, o ti wádìí ẹ̀ wò, o ti délé wọn, ṣé wọ́n ti mọ irú ọmọ ẹni tí í ṣe? O ti mọ̀ bọ́yá kankan náà jọ ni wọ́n tó fi wá fẹ́ ṣèkà fóun. Ìkà wọ́n mú ọdẹ gbòòrò Ìbàdàn, wọ́n mú ọdẹ sùn, wọ́n mú ọdẹ sùn ní gbòòrò Ìbàdàn tí wọ́n ti máa fowó wú ọ.
Lémi.
Bẹ́ẹ̀ni.
Èmi.
Bẹ́ẹ̀ni. N rò bó ọmọdé èèyàn tó bá pàdé, èmi ò gbójúlóògùn sọmọ àjẹ́ ń kò.
Yé mi.
Bẹ́ẹ̀ni. Ejò, ejò, ejò.
Snake girl, Liz àtàwọn fashion ẹ̀, wọ́n máa ti fẹ́ sọ tèmi dẹ̀bi lórí ọ̀rọ̀ òun àtọ́lásùnkànmí tí mò ń dá sí, because gbogbo èrò wọn ni pé each time tá a bá ti meet, wọ́n rí i pé ẹ̀yìn Súnkànmí ni mo máa ń wà.
Tí ẹ̀dẹ̀ bíbí ti báwo? Ṣé o ti gbàgbé ni pé Liz náà ló wá sílé yìí tó advice wa wípé ká máa try láti ran àwọn èèyàn lọ́wọ́? Ó ní yálà àwọn ọ̀rẹ́ wa tá a bá nífẹ̀ẹ́ sí or boyfriend wa. Ohun ìkan náà ló mú Súnkànmí wá gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà ẹ̀, tó dẹ̀ ní ká ràn lọ́wọ́ kí ìrìn àjò 40 ọdún kó má di 60 ọdún, kí ọdún 7 tó fẹ́ lò nínú campus kó má padà di ọdún 8. Á dẹ̀ ṣe bẹ́ẹ̀, ábò ti pa gbogbo làálàá wa lórí ẹ̀ ni. Ẹ̀yin guys, kí ló tẹ̀ ń ronú báyìí? Innocent ni bọ̀bọ̀ yẹn náà, kó ń bọ̀ nǹkan kan nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ má yẹ kó jìyà bí arúfin.
Say again, you know say na wetin me I hate about you be this. Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Why you dey always beat about the bush now? You know this guy is an obstacle to our mission.
And ewé orí iṣu la fi ń bọ̀ kankan. We are not here to discuss, but to give action from the capo.
And what do you want now?
Nothing much. It's another. Ẹ sọ fún bọ̀bọ̀ yìí kó dẹ́yìn lẹ́yìn bèbí torí ẹran capo tiwa ló ń ṣe.
And what if he decide not to do that?
Nǹkan tójú aláìgbọràn máa rí, ojú ẹ̀ máa rí.
Guys, guys, guys.
Ẹ má má fẹ́ kó lò ó, ìyí ẹ̀ yí dó, ẹ má ṣe yí kókó, igi lódò àmọ́ ní kókó, ìtàkùn èjòjò oró ń bẹ nínú ejò. Ìtàkùn ní ẹ̀fà, ẹ má má fẹ́.
With all sense of authority, mo sọ, mo dẹ̀ tún sọ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Tán bá mọ́ mi lójú, máa fi ojú gbé wọn mi. Kò sọmọ rere nínú bá wa méjèèjì. Ejò ni mí, oró ejò dẹ̀ ṣe fojú di. I can bite anybody.
True talk. Ajá ò kí ń rorò kó sọ ojúlé méjì. Kò sí ọmọ rẹ́nù nínú ìbọn àwa méjèèjì. Ẹ jẹ́ kí wọ́n ṣe tiwọn, káwa ṣe tiwa, àti wípé tiwa yàtọ̀ sí tiwọn.
Because báwo ló ṣe máa easy kí ìyàwó kó fi ọkọ ẹ̀ sílẹ̀ láì kí ṣe pé ó fẹ́ divorce?
Snake girls.
Dangerous but loyal.
Liz and you guys. Ẹ mọ̀ mí náà. Ó yẹ kẹ́ ẹ mọ̀ pé kí wọ́n tó plan ìjà, èmi ẹkùn, mo máa ti ń gbéjà pàdé wọn. Ṣùgbọ́n ọ̀lẹ́mí ìwọ̀jà ló fi ń ṣèkìlọ̀ síwájú ìjà. Gbogbo eléyìí tó ń ṣe yìí, wọ́n mí ìwọ̀jà ni.
Kí ni problem àwọn guys yìí kan? Irin ni wọ́n, a ò tọ́ wọn. Why tí wọ́n wá ń tọ́ wa?
I don't know.
Wọ́n lọ fẹ́ fish out àwọn rich kids nínú campus. Kò dẹ̀ sí bí wọ́n ṣe máa bú ẹ̀tù. Torí ò ní ra owó.
Impossible.
Lásùnkànmí is my man, as you all know.
Yes.
And I have a future with him. Ó dẹ̀ ti ní mi. Ó ti ní bàbá nígbẹ́jọ́ nìyẹn. Èèrà ò gbọ́dọ̀ rìn. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe.
Ẹ̀yin girls, tí hero in the campus bá gbéná wojú yín, ẹ face wọn. Lion cannot be loyal to the tiger. Ṣé yẹn possible ṣá?
Kò lè possible.
Kò lè possible.
Lẹ́yìn gbogbo wàhálà wa, Junior jáde kúrò nínú ọgbà yìí. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wa, ó fẹ̀mí ìmoore hàn. Tí a bá wá sọ pé bínú ṣe ń bí Liz, tí wọ́n dẹ̀ rí pé ká bá ìtì Súnkànmí, táwa náà bá bá ìtì Súnkànmí, kí ló fẹ́ jẹ́ gain wa nínú ilé? Kí ló fẹ́ jẹ́ èrè mi àti ẹ? Abó ti gbàgbé gbogbo wàhálà àti ìjà tó ṣẹlẹ̀ láàrin àwa àtàwọn Heroes Campus ni. Ẹ̀mí lọ sí látọ̀dọ̀ wa, ẹ̀mí lọ sí látọ̀dọ̀ tiwọn náà.
Ọ̀gá o. Ṣùgbọ́n ṣá, Liz ní bá sọ̀rọ̀. Kí là ń gbé tí kí là ń gbé tá à ń gbìn? Ilé ayé yìí, live and let go ní nà. Òun náà ṣáà ní babaláyé tó ń kú sí nígboro. Kí lè tí ò lè máa fi babaláyé yẹn console rẹ̀? Tí Súnkànmí bá dé consider tó rò pé òun fẹ́ accept ẹ̀ back, fine. Kí ni?
Liz ti ẹ̀gbọ́n ju gbogbo nǹkan yẹn lọ. Liz white gan-an.
Pẹ̀lú mi tí ń bá wọ́n náà mọ ọkọ tó wà ńlẹ̀ náà.
It's alright, it's fine. Okay.
Oh, dọ́là ló ní. Ṣé wọ́n tún máa ṣe wàhálà láti tún lọ máa ṣẹ́wó nísìnyí náà?
But baby, nǹkan tó sọ fún mi pé fowó ṣe ni kò fi ṣe o.
Ah, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Mo sọ nǹkan tí ó mọ nǹkan tó wà on ground, ó mọ nǹkan tí fẹ́ fi ṣe náà. Ṣé bí kí n kàn ra mọ́, kí n change mọ́tò, kí n dẹ̀ ọ̀rẹ́ mi Gbénga tó ń bọ̀ láti Amẹ́ríkà. Ó ní party ń bí, so kí n lọ síbẹ̀, kí n support ẹ̀, kò fọ̀rọ̀ mi ṣeré. So it's only right kémi náà represent. Fine.
It's alright, no problem.
All right. Thank you so much.
Alright, I'll call you later in the day.
The snake girl, ooh, with a long thin reptiles without legs.
Súdànù jàre, kó ṣì dànù, kó ṣì dànù, àwọn wèrè dà.
Kí ló dé? Kí lẹ fẹ́?
Kí ìyẹn náà ni. Wèrè tó ń gbé bíbá ìjà.
Kò sí wèrè kankan tó ń gbé bíbá yìí o.
Ìwọ ò mọ̀ pé tó gbà ẹ́ síṣẹ́, ò mọ̀ pé wèrè ni.
Àwọn ọ̀gá tèmi ò ṣe wèrè o.
Wo bí ìṣàlàyé nǹkan tó fẹ́ wá ṣe fún ẹni o. Ìwọ máa wo fíìmù o, má dá sí mi o.
Sunday. Kí ló ṣẹlẹ̀?
Ó ní iṣẹ́ tí mo wá gbé fún ẹ. Wèrè náà lóde yìí.
Ìmọ̀ rí.
Ah, excuse me, ta ni ẹ? Ta ló ń béèrè?
Ìbéèrè. Ṣebí Sunday nìkan ló ṣì pè. Tó bá wù ẹ́ kó pe sójà wálé ni. Kó pé Ọlọ́run gan kó sọ̀kalẹ̀. Kò séyàn tó máa gbà ẹ́ lọ́wọ́ mi.
Sunday.
Mi ò mọ̀ wọ́n rí. Ọkàn pariwo.
Make sure pé o miss any shot. Shot yẹ bẹ́ẹ̀. Dúró sẹ́ńgù tó dáa. Torí pé mo fẹ́ kọ́ ìdí ọ̀tí lọ́gbọ́n. Mo fẹ́ fi ẹ́ kó àwọn obìnrin bíi tiẹ̀ lọ́gbọ́n ni. Tó jẹ́ pé ẹ máa rí ready made. Ẹ máa ẹ ní mọ̀ pé èèyàn kan ló wà níbì kan tó ti ṣiṣẹ́ finished product. Ẹ wá rí ọkùnrin tó wá finish tán. Ẹ máa ṣojú yín ṣoṣoṣoṣoṣo.
Níbo?
Níbo? Ìbọ̀rọ̀ ni. Gbọ́dọ̀ kó ṣì dànù. Ó yà wẹ̀rẹ̀ ni. Gbọ́kọ́gbọ́kọ́. Nínú gbogbo ọkùnrin tó wà nílé ayé, lásùn tèmi, Ọlásùnkànmí tèmi ló rọjú mọ́ ẹ àbí? Gold digger, mo ready fún ẹ, máa bá ojú ẹ jẹ́. Ìwọ ò record. O fẹ́ kí gbogbo action mi máa waste. Máa dín pẹ̀lú ẹ̀. Ó pẹ́ lẹ́rìí àbí? Ó dà kó lè rò pé mo gbóhùn ṣeré ṣá.
Àǹtí, àǹtí, ẹ má bọ̀tà, ẹ bọ́tà, ẹ
bọ́tà. Bọ́ síta.
Sunday.
Má bọ̀.
Lé àwọn ajá jáde.
Can you just imagine? Ìwọ ò record ni, wẹ́rẹ́ ní ẹni. Mo ní kó record. Ó ti lọ. Ìwọ ṣe bọ́ síta. Ó ṣe bọ́ síta tó bá bọ̀ bí ẹ̀dá. Bọ́ síta. Máa bójú ẹ jẹ́.
Ìyàwó mi, ìwọ la máa bẹ̀ ọ́. O ti gbọ́, má bínú sí wa, fiyè dénú. Sórí àwọn ọmọ kan wà, wọn ò nírun. O ò dẹ̀ lè fi rẹ́ wé wọn nítorí pé ìwọ wá láti ibi tó dáa. Àwọn ọmọ pamí ń kú, wọ́n pọ̀ ní títì. Àbí kò yẹ ẹ? Má ṣàbínú. Ṣó ti gbọ́? Ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ yìí, kí n má purọ́ fún yín. Ẹ̀yin lẹ fà á, ẹ̀yin méjèèjì yìí.
Bí ti báwo sà?
Ò ṣe ọmọ mi. Ẹ já mọ ibi tẹ́ ń lọ. Ọ̀rọ̀ tẹ̀dẹ̀ ní kí bàbá má gbọ́. Àwa tá máa parí ẹ̀ náà la wà lórí ìjókòó yìí. Ẹ jẹ́ ká mọ ibi tẹ́ ń lọ. Ó yẹ ká ti mú ọjọ́ ìgbéyàwó, ká ti mú date. Ah. Ó sọ sí nǹkan tí mò ń sọ yìí.
Bí kò ṣe iye yín náà ni òye mi náà. Bó ṣe máa ṣe sí mi nìyẹn. And with the look of things, I don't think she really loves me.
Hold on, I don't get that. You don't think she loves you? I don't understand. Remy, what's going on? Mo ṣe bó sọ fún mi wípé ẹjọ́ máa ń ríra yín, ẹ ní ọ̀rọ̀ tẹ̀ tí ń sọ bọ̀ tó dẹ̀ tí ń gún régé. In fact, you told me that he came to the office láìpẹ́ yìí. Isn't that true?
Daddy, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ rí yín.
Ẹ sọ̀rọ̀ sí nǹkan tí mọ́mí sọ yìí náà.
Ọ̀rọ̀ yẹn yé mi sir, but I need to see you privately, sir. Ẹ jọ̀ọ́ sir.
Kí ni nǹkan tó fẹ́ rí mi fún yẹn?
Daddy, bí èmi àti ń ṣe sọ́kọ lélẹ̀. Daddy, kí ló dé tẹ́ ṣe ń bí mi nínú, ẹ ń jẹ́ kí inú mi máa bàjẹ́? Ṣé àdéhùn tẹ̀mí àti ń jìjọ ní lélẹ̀?
Èmi bẹ́ẹ̀ ṣe àdéhùn?
Daddy, ẹ rántí àdéhùn wa?
Èmi pẹ̀lú ò ṣe covenant kankan, a ṣàdéhùn kankan náà.
Daddy, tí ẹ sọ wípé ní time tí bá ti máa ní ọkọ, ẹ̀yin lẹ máa fẹ́ mi, ẹ rántí?
Rẹ̀mílẹ́kún.
Sir?
Kí ló dé tó ń dààmú mi láàmú?
Mi ì dá wọn láàmú, I am loyal to her.
Ò ń dà wọ́n láàmú. Ìjọ́ wo ni mo ṣe wá síbí tó ń rọ̀ṣẹ̀ lọ sí hospital? Ẹ́ má dá láàmú mọ́. Ó dẹ̀ mọ ipò tí mọ́mí ẹ wà.
Mi ò ní dáhùn láàmú mọ́.
Is that a promise?
Yes, sir.
Ò ní dáhùn láàmú mọ́.
Yes.
Ẹ wo, ṣé kí n má tán yìí? Kẹ́ tó débí báyìí, ńṣe lọkàn mi wà lẹ́nu mi báyìí. Tẹ́ bá rí bí ọmọ yìí ṣe ń gbọ̀n. Tẹ́ bá rí bó ṣe yíjú dà báyìí, tẹ́rù bẹ̀rẹ̀ sí ní bà mí pé ha, àbí kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló rí tí mo ánsà kọ́ lẹ́yìn fún? Pẹ́ tí ń bọ̀ ń bí. Bára ẹ̀ ṣe balẹ̀ nìyẹn.
Ọ̀gá, ṣó ti wá jẹun?
Oúnjẹ kò jẹun o.
Kò gbọ́, ò jẹun. Kí ló dé tó jẹun?
Màá jẹun sìn.
Wàá jẹun. Ó tẹ̀ ti dà.
Ọmọ ńlá.
Daddy, ẹ lè jẹ́ kí n máa fẹ́ mú mi so that ẹ máa lè sùn sọ́dọ̀ wa.
Ẹ gbà mí. What are you saying? Ẹ gbà mí. Kí ló sọ lẹ́nu ọwọ́ mọ̀ yìí?
Ọmọ ńlá.
Ẹ wo, mi ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ fún o, mi ì tiẹ̀ sọ létí èrè mi ì mọ bí tó ti rí nǹkan tó ń rò.
Ẹ wo Mo mọ̀.
Ẹ gbà mí. Àbí alákòóbá wo ni? Ẹ máa ọmọdé yìí gan wọ́n lè kó báyọ̀. Níbo ló ti rí nǹkan tó ń sọ?
Sir.
Rẹ̀mílẹ́kún.
Sir.
Alákòóbá mà lọmọ ìkẹ́.
Ọmọdé ń ṣe ẹ́. Sórí daddy ẹ̀, ọ̀rẹ́ tímọ́tímọ́ mi ni.
Ọmọ yìí.
Aláàánú mi ni bàbá ẹ̀, olóore mi, ọlọ́rọ̀ mi. Ẹni tó tó fẹ̀yìntì, òun ni daddy ẹ̀. Báwo ni ṣe máa wá dà tó máa jẹ́ pé ìyàwó ẹ̀ ló máa kó mi kú láti fẹ́? Ìyẹn ò possible. Ìyẹn ò possible. Ó dáa, jẹ́ àṣẹ báyìí. Rẹ̀mílẹ́kún. Ọmọ kankan.
Yes.
Sórí tí ìwọ bá ti dàgbà, tó ti dàgbà, ìwọ ni màá fẹ́. Ṣé wàá fẹ́ mi?
Daddy, ọmọ kékeré ni mí.
Ẹ tó bá ti dàgbà ni mo sọ, màá fẹ́.
Is that a promise, sir?
Ah, it's a promise. Mo ń promise ẹ ni. Ẹ̀wọ́ náà wá promise mi ní nǹkan kan. Wípé ẹ ò ní dá mọ́mí ẹ láàmú mọ́, ò ní sick, ò dẹ̀ ní ṣàìsàn.
Yes, sir. Yes.
Ò ní sick mọ́. Ṣé ṣó ti gbọ́? Ṣé ó ní òun ní ṣàárẹ̀ mọ́, òun ò dẹ̀ ní dá yín láàmú mọ́.
Ah, ẹ ṣeun, mo dúpẹ́.
Ó ṣeun rẹ̀ mi.
Ẹ ṣeun.
Ó yá, sùn padà.
Ṣé kí n lọ gbóúnjẹ wá ń sìn?
Bẹ́ẹ̀ ni mà.
Ah, mo ṣe o, ẹ ṣé, mo dúpẹ́. Ọmọ ńlá.
Ọmọ kékeré ni. Ah, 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 ah. Ẹ gbà mí. Rẹ̀mílẹ́kún. Jókòó. Jókòó. Ẹ èmi fi ń bẹ́ẹ̀ ṣeré ni ní gbogbo ìgbà yẹn. Ọ̀rọ̀ orí àwọn lásán ni. Tó bá rántí dáadáa, wàá rí i pé ní gbogbo ìgbà tá à ń sọ yìí, ó máa ń ṣàárẹ̀ tó máa máa gbóná gan-an. Tí ìyẹn bá ti wá bá mi, á ní ẹ gbà mí o, ẹ jọ̀ọ́ ẹ wá sọ́dọ̀ wa o. Nítorí tó bá ti rí yín, ó dàbẹ́ nípa rẹ̀ máa ń yá o. Ni mo fi wá sọ́dọ̀ yín jọ yẹn tí mo fi sọ pé Rẹ̀mílẹ́kún, tó o bá ti ṣàárẹ̀ mọ́, máa fẹ́ ẹ. Àwàdà lásán ni.
Àwàdà lẹ́ ń ṣe ní gbogbo ọdún yẹn.
Àwàdà.
Àwàdà.
Àwàdà ni.
Èmi ò kà sí àwàdà o. Tí ẹni ẹ máa fẹ́ mi.
Àwàdà.
Àní dáàdì ẹ lè sọ fún mi pé àwàdà lẹ́ ń ṣe.
Àwàdà
Àní ẹ lè mi ì lè gbà bẹ́ẹ̀.
Níwájú Ọlọ́run.
Àní mi ì lè gbà sà. Kò possible, mi ò lè gbà àwàdà. For how long, sir? Ah, kò possible, sir. Ẹ sọ pé ẹ máa fẹ́ mi, ẹ lè gbúdọ̀ fẹ́ mi ni.
Mọ̀ mọ̀ mọ̀. Ṣé ẹ ti bínú báyìí? Ẹ́ ṣé ẹ ti bínú báyìí? Ẹ wò, ẹ má bínú, ẹ má bínú. Ẹ Ọlọ́run ló ń ṣọ́ wa o, a kàn ń fowó gbọdẹ ni. Gbogbo àwọn security àdúgbò wa pátápátá, gbogbo wọn ti sùn. Wọ́n ṣẹ̀ ló ń bá mi jí wọn lẹ́yọ kọ̀ọ̀kan báyìí nínú ibi tán sùn sí.
Ẹ lè dá wọn lẹ́bi, ilẹ̀ ti ṣú gan.
Lọ́wọ́ àwọn ọlọ́dẹ tá à ń sanwó fún, ilẹ̀ ṣú. Olùṣọ́ ni wọ́n. Ẹ báwo wà lára ẹ̀ sìn?
Ẹ wo, ńṣe ló kàn ń gbọ̀n pẹ̀pẹ̀ ní orí òun tí ẹ yé mi bó ṣe wà yìí.
Mo ti wà okay, sir.
Ọlọ́run ti wà òkè.
Kí ló wí?
Mo ti wà okay.
Ṣé bí ẹni.
Ẹ gbà mí. Ìwọ ti wà òkè. Ìwọ ọmọ yìí pẹ̀lú bó ṣe ń gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú. Ó ti wà òkè. Kí ló wá lé mi kiri látàárọ̀ fún báyìí tó ń jẹ́ kí n máa gbọ̀n kiri?
Ẹ wò, ṣé ẹ lọ sùn sọ́dọ̀ mi? Bóyá.
Kọ́ wa lọ sùn sọ́dọ̀ wa bí ti báwo wọ́n tàbí lé tí wọ́n.
Kí wọ́n á lọ sùn sọ́dọ̀ mi. Rẹ̀mílẹ́kún.
Sir?
How are you?
Fine.
Ah. Rẹ̀mí.
Sir?
How are you?
Yes, sir.
Ṣé o mọ̀ pé ò kì í ṣọmọdé mọ́?
Bẹ́ẹ̀.
Kí ló wá dé tó ń da mọ́mì ẹ láàmú?
Mo ò dà wọ́n láàmú, mo fẹ́ rí yín ni.
O fẹ́ rí mi. So nítorí pé o fẹ́ rí mi ló ṣe ń yọ màmá ẹ lẹ́nu.
Lálẹ́ yín náà wá sọ́dọ̀ wa mọ́.
Mi ò wá sọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa, ó ti yé mi. Ẹ jẹ́ àwa ṣe báyìí. Every Friday bíi ti èní yìí, màá rán driver mi kó máa wá gbé ẹ, kó máa gbé ẹ bọ̀ ní ilé ọ̀dọ̀ mi bí, wàá máa ṣe weekend lọ́dọ̀ mi. Ọlọ́run dẹ̀ ṣe ìkejì ẹ náà ó wà nílé, ẹ lè jọ máa bára yín ṣeré káàkiri. Ìyẹn ńkọ́?
Ìyẹn wà òkè sà.
Ìyẹn wà òkè. Ó dáa, èmi ti dùn ẹ́ nú sìn. Ìwọ náà mo wá fẹ́ kó dùn mí nú. Mi ò fẹ́ kó máa síkì mọ́. O ti gbọ́, mi ò fẹ́ kó máa síkì mọ́ rárá, rárá àti rárá. Ẹ́ àbí o ò fẹ́ kí n fi ẹ́ ṣèyàwó mọ́?
Yes sir. Mo fẹ́.
O fẹ́?
Yeah, it's okay. Ọlọ́run á wò ẹ́. Ṣó ti gbọ́? Ọlọ́run á dẹ̀ sí. Ah! Ẹ gbà mí. Ìtorí Lásùnkànmí ọmọ mi lèmi ṣe ń pè é ìyàwó mi.
Daddy, àdéhùn tó wà láàrin èmi àti yín kọ́ nìyẹn. Covenant tó wà láàrin èmi àti yín ni pé ẹ lè fẹ́ mọ́mì mi, pé èmi lẹ máa fẹ́. Ẹ bá mi fi ṣàwàdà pé ẹ kí wá fẹ́ ọmọ yín tó bá yá, kò possible, sir.
Nǹkan náà ní fojú korun. Yeah, àwọn méjèèjì jọ máa ṣe ṣọ́ òru ni. Oh. Now let me tell you this. Aṣákòókò àti kòkó ẹ̀jọ̀ máa ń gbẹ ni. Yeah. Àwa lè má lówó lọ́wọ́ o. Ṣùgbọ́n aṣọ tí ìpín wa bá bọ́ sílẹ̀, ẹranko kẹranko tó bá wọ̀ sọ́rùn, ó máa gún pa ni. No, sọ̀rọ̀ náà. Ṣé o ò fẹ́ sọ̀rọ̀ ni? Sọ̀rọ̀, sọ̀rọ̀ kí n bù ẹ́ mọ́lẹ̀. No, sọ̀rọ̀. Èmi ló fi ń rẹ́rìn yẹn àbí? Oh, èmi ló fi ń rẹ́rìn. So ìwọ bá sọ̀rọ̀, mò ń dúró kó sọ̀rọ̀ ni. Kí wá deal pẹ̀lú ẹ̀. Kí n bù ẹ́ kí gbogbo ara ẹ pọ́n. Oh, so ọ̀rọ̀ mi ò lé sí àbí? Oh, ready àti sọ anything. Nonsense. Ìwọ jẹ́ kí n tún pa, jẹ́ kí n pàdé ẹ nínú bíbá yìí. Á yà ẹ lẹ́nu kan tí máa ṣe fún ẹ. Nonsense. Ìwọ jẹ́ kí n tún rí ẹ.
Kí ló tún wá ṣe lèmi?
Ah, ilé ẹ. Tí èmi Lizzy wá ṣe nínú ilé ẹ. Ibo ni mi bá wà? Náà ṣó ti fún mi ní ọkọ tí mo fẹ́ máa lọ sílé ẹ̀ ni? Oh, you think you can just leave me and move on with your life bí ẹni pé anything ò ṣẹlẹ̀, right? Because of that thing? You lie. Now let me tell you, kó tètè mọ̀, kó dẹ̀ stick sí ẹ ní memory pé èmi àti ẹ báyìí, àjọlẹ̀pọ̀ báyìí ni, bí bread and butter, bí gúgúrú àtẹ̀pà. Okay? Kò sí nǹkan kan tó lè yà wá. In fact, pẹ́ńsù 10 gan ò lè yà wá. Kó tètè mọ̀ bẹ́ẹ̀. Kò síbi kankan tí mo ń lọ, ibi tí màá kú sí ni mo ti wà.
Jẹ́ kí n wá sọ fún ẹ for the last time, má ever nílé ayé ẹ wá sínú ilé yìí mọ́.
Kẹ́mi má wá síbí báyìí mọ́ because of that thing. Torí kíní tẹjọ́ tó ń ṣẹ̀ṣẹ̀ tó tẹjọ́ ń gbéra yín kiri.
Look, look, gbogbo nǹkan ni mo lè gbà lọ́wọ́ ẹ o, right? Gbogbo nǹkan ni mo lè gbà mọ́ra, má ever nílé ayé ẹ embarrass wife mi, right?
Wife. Wife. Ìyẹn ló fẹ́ fi ṣe wife and you are proud to say. Kí ni mo tiẹ̀ ti fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ gan? Kí ló rí lára ẹ̀? Ó ṣe ń ṣe bí olójú kòkòrò báyìí. Kí ló wà lára ẹ̀? Kí ló rí tó kí tó ranjú mọ́ ẹ? Oh, àbí torí bọ́kàn ṣe funfun. Tó ẹni tó jẹ́ pé escape albinism ni. Ìyẹn ló ń jọ ẹ lójú tó fi rẹ̀ ti rí nǹkan. Husband snatcher ni, kò dẹ̀ sí ẹnikẹ́ni. Ó ṣì rìn ni. Ó ṣì rìn débi báyìí ni. Èmi dẹ̀ ti lè lọ bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ ní padà wá mọ́.
Now leave my house. Kò lè mi.
Níbo? Ó máa jọ mí lójú gan. So you expect me to just live your life like that? Ládùúrò bẹ́ẹ̀ mi ṣe dúró tiẹ̀. Ládùúrò gbogbo ìyà tí mo jẹ lórí ẹ̀. Ṣé ó gbàgbé ni àbí memory ẹ̀ wọ́n kó nǹkan tó wà ní ọpọlọ ẹ̀ kúrò? Oh, ìwọ tó jẹ́ pé wọn ò bá ti padànù tó bá ti waste ẹ̀. Nígbà òjò, nígbà ẹ̀rùn tí mo dúró tiẹ̀. Gbogbo ìgbà tó tútù máa mú ẹ tó máa pè mí lóru. Ẹ ibo lèmi wà kémi máa bọ̀ tó máa wẹ̀ tó máa ká mọ́. Gbogbo ìgbà tó máa dàbí pé òun ronú tó máa wẹ̀ tó máa keep company ẹ̀ tí máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù tó máa rẹ́rìn kàkàkàkàkà.
Ṣé o ti wá rí reason tá a fi lè ever wà compatible? Ìrègùn ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Mi ò ṣe ní I'm not leaving.
Àbí? Leave my house. Leave my house.
I'm not leaving. I'm not leaving. I'm not leaving. Wọ́n ṣe nǹkan tó bá wàá ṣe fún mi.
Leave my house. Leave my house.
I'm not leaving.
Leave my house. Leave my house. What?
No, kí ló fẹ́ ṣe?
I'm counting for you.
Ó ka nọ́mbà fún mi.
Leave my house too.
Ó yá lù mí.
Leave my house too.
Àwọn tó máa record wá ti wà ń bì báyìí. Yé! Ó máa gbé mi. Yé! Àwọn tó wọ́ domestic violence.
Liz, tó bá yẹ pé nǹkan tó fẹ́ nìyẹn, gbogbo lè support ẹ̀. Kò fi agbọ́n ta Ọlásùnkànmí àti gbogbo ẹbí ẹ̀. Kò gba omijé lójú wọn gẹ́gẹ́ bí àwọn náà ṣe gba omijé kíkorò lójú ẹ̀.
Ẹ wá gbọ́ o, láti òní yìí lọ, àwùjọ yóò sì fún ìkà, ọ̀dájú, onílara, dúkùú àbí tẹ̀m̀bẹ̀lẹ̀kun ènìyàn. Because once trust is broken, sorry means nothing.
Observation.
Observation suspended.
Aya ń tọ́jú ọmọ ẹ̀ ṣe ló bá fọ́ lójú. Ṣẹ́yìn ò mọ̀ pé bí eré labẹ́fẹ́ lọ́kọ sọ́mọdé ni? Blade. Blade. Blade.
The snake girl.
Ẹ má jẹ́ ká fabẹ́ fárí ìṣeré o.
With a long thin reptiles without legs.
Why? Liz, the ball is in your court.
It has a jaws, it has a jaws that is capable of consideration, extension, oh, and to bite. Obìnrin ejò, ejò olóró, olóró. She is capable of consideration, extension, oh, and to bite. Ó lè gé èèyàn jẹ. It can bite. Ó lè pànìyàn. It can bite. Ejò olóró. It can bite. Obìnrin ejò. It can bite. The snake girl.
Ejò! Mami! Ejò! Ejò! Mami! Mami! Ah! Ejò! Ah!
Ṣé òun mọ̀ pé kọ́ ni mò ń gbọ́ yẹn? Ó bẹ̀rẹ̀ wàhálà nìyẹn, tó bá ti wo gbogbo nǹkan lórí fún màmá pariwo. Ah, ejò, ah, ejò báwo? Ejò báwo ni? Ejò báwo? Ejò, ejò báwo ni? Yẹ, ẹ gbà mí, ẹ gbà mí, ejò báwo? Ejò, ejò, ejò báwo ni? Wo, mo pé, mo pé, ẹ gbà mí o, ẹ gbà mí, mo pé, mo pé, oya, wojú mi, mo pé, yẹ, mo dáràn o, ẹ gbà mí, ẹ gbà mí, ah, mo pé dákun, wojú mi, ah, mo dáràn o.
Ṣé ẹ̀ṣẹ̀ àwọn parent wa ni? Àbí ṣé àwa ọmọ? Because kò yé mi.
Báwo ni Mopélọ́lá ṣe máa dédé kú just like that? Ṣé ejò máa dédé bùyàn jẹ nílẹ̀ Yorùbá ni?
Ọlásùnkànmí. Ọlásùnkànmí. It's painful, but all the same, you have to take heart. Be a man. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́ náà. Máa rántí wípé ìwọ ni olórí ilé, ìwọ ni bàbá wọn. Nígbà tó bá ń ṣe báyìí, tó bá bara jẹ́ tó tó báyìí, báwo ló ṣe fẹ́ kí dáàdì ṣe feel? Báwo ló ṣe fẹ́ káwọn àbúrò ẹ̀ yòókù náà ṣe feel?
So, Mopélọ́lá ti kú nìyẹn.
Please.
Ọmọ ọdún mélòó ni Mopélọ́lá tó kú, Olúwa?
Lásùnkànmí, díẹ̀díẹ̀, kò sẹ́ni tí ò dùn. Ìbánikòrò mọ̀. Má fi nǹkan tó ti bàjẹ́ kó tó fi bà nǹkan tí ò ti bàjẹ́ jẹ́. Please, you have to be a man. Please.
Lọ́mọlọ́mọ, kí ni Mopélọ́lá tí ìgbélé ayé ṣe?
Wo wá lọ drop èmi sílé.
Kí ló tí ìgbélé ayé ṣe?
Gbàgbé lórí gbogbo ẹ̀. Ọlọ́run ló fún wa, Ọlọ́run ló gbà. Kọ́lọ́run jẹ́ kẹ́yìn tó kù kẹ́ mọ́dàdì yín lọ́wọ́. So wò ní ìdẹ.
Okay, oh, I'm trying to be a man. Oh.
Please do.
Ah.
Lọ drop mi. Lizzie was arrested. How?
I was surprised too. Because nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, nǹkan tó lè settle láàrin ara wọn ni.
Still, mi ò get ẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin wọn?
Issue tí Lizzy wá report fún wa nígbà yẹn, nǹkan tó fà á nìyẹn.
No. Dídákẹ́ ẹkùn wa kò ń ṣe bí ìtọ́jọ́, kí lè má dá oró òun la ṣe ń fi ọmọnìyàn ṣe gbogbo nǹkan tá à ń ṣe. No, no, no! Ẹ̀yin girls.
Don't even try it. Kí ni reason tí mo fi wà níbí báyìí?
Ọlásùnkànmí, Yorùbá proverb says, ewúrẹ́ kì í gbàgbé léèrè. Kò yẹ kó rí báyìí.
Ta lè wúrẹ́? Ta ni kejì tó sọ yẹn?
Àgùntàn wa ní ẹ́ tá a ti ń tọ́jú tipẹ́. Ṣé o mọ ìgbà tá a fi ń ṣọ́ ẹ kiri ṣá? Kó má bàa ṣànkú máwọn tó ní ẹ lọ́wọ́.
Mo ti wá rí nsìn pé ẹ really mean business, right? Kò sí wàhálà.
Ẹ Ọlásùnkànmí, ẹ má sọ fún mi pé o fẹ́ máa try láti máa record voice wa.
Èmi record voice yín lẹ́yìn tí mo ti ń fi sí live video so that the whole world can see us.
Oh wow, bravo, o try gan. You can go ahead. But mo fẹ́ bi ẹ́ ní ìbéèrè kan. Kí ló fún ẹ lárídájú wípé Liz ló wà behind gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí family ẹ?
Look, gbogbo wa la mojú arókò sọ, gbogbo wa la mojú arókò má sọ. You guys are snakes. Ejò dẹ̀ ló ń pa àwọn àbúrò mi. Kò wá ṣe pé ejò ń pa àwọn àbúrò mi nìkan, èmi gbogbo fúnra mi wọ́n fi ojú rí ejò.
Ẹ kí wá ní ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ni wípé Liz ti sọ fún mi láti ìgbà tí mo sọ pé mi ò ṣe mọ́, ó ní pé òun máa fi èmi àti àwọn ẹbí mi para ilẹ̀kùn. Ẹ wá sọ fún mi, ta ló ṣe, ta ló jọ, ta ló bọ̀ wọ́n family mi?
Ẹ Lásùnkànmí, don't get it twisted. Tí Liz bá tiẹ̀ fẹ́ fi ẹ́ pa àwọn aráyé lẹ́kún àbí tó fẹ́ fi ẹbí ẹ̀ pa aráyé lẹ́kún, ìbọn ló máa lò, kò ní lo ejò.
Ìbọn ló máa lò. Owó tó wà nínú Liz ó ju owó tí mo tiẹ̀ lọ. Nǹkan tí gbogbo yín mọ̀ nìyẹn. Ó ju owó ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí lọ.
Ọlásùnkànmí, get it back, take it back. Lóòótọ́ ejò ni wá tó dangerous, still we are loyal.
Can you listen to your slogan? Dangerous but loyal. I'm out of here.
Súnkànmí, mo fún ẹ títí di alẹ́ yìí kẹ́ fi release Liz. Tó bá kọ̀ tẹ́ release Liz, àjẹ́ á jáde lọ́sàn-án gangan. Ṣé wàá rí, jẹ́ kí n sọ́kàn fún ẹ, gbogbo nǹkan tẹ́ ti ń rí látijọ́ yìí, ejò ń pa àwọn ẹbí ẹ, ìwọ gangan ń fojú ara ẹ rí ejò. Rìhásà ní gbogbo yẹn o. Tẹ́ bá kọ̀ tẹ́ bá release Liz, àjẹ́ á jáde lọ́sàn-án, ẹlẹ́yìí àfọ̀hún. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Àtàjẹ́ o, àtẹlẹyẹ o, àtẹjẹ o, all of you will be arrested.
Guy, I will advise you to take it as your last warning.
Ejò! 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 Ejò!
Ọjọ́ àbúgí kọ́ ní gíjà. Ọjọ́ àbúgí kọ́ ní igi pa ní.
Sọ̀rọ̀, o tún ti wá hùwà ibi ẹ̀ ń bì. Kí làwọn ladies ẹ̀ ń ṣe fún ẹ?
Ó lórúkọ tó ń pera wọn ni. Wọ́n ní snake girl làwọn. Mo ti rò ó pé nígbà tí mo ti ṣán wọn yẹn, wọ́n máa ṣán mi padà ni.
Do you mean? Ṣé mo ṣe ń wá síbí báyìí ni? Ah, mo ò lè wọlé kẹ̀. Rubbish ò lélẹ̀. Ah, call Steve. Hello, Abayomi. Abayomi. Hello. Cut. Okay, let me redial it. Hello. Abayomi, I can hear you clearly. Hello. Oh my God.
Darling.
So,
Ó sọ fún mi pé ò ń bọ̀ náà.
What do you mean? So mo ní láti máa kọ lẹ́tà kí n tó wá sílé ẹ̀?
No, no, kì í ṣe bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ rèé, mo ò pọ̀ tó sọ fún mi náà.
Kí ẹ máa gbà mí kẹ̀, mi ì sọ fún ẹ. Okay, ta ló wà nínú mọ́tò yẹn?
Ẹ n tí mo fẹ́ sọ fún ẹ náà nìyẹn. Àbúrò mi nìyẹn. Mo fẹ́ gbé lọ síbì kan tó wà important.
Àbúrò ẹ ló lè introduce sí mi.
Mo fẹ́ sáré gbé lọ síbì kan, mò ń rush gan báyìí ni.
Really?
Ẹ bóyá wà dúró dè mí. So màá fẹ́ kó lọ jókòó táwọn mẹgáàdì ẹ̀ ń bẹ̀ yẹn, ṣó ti yẹ, máa sáré lọ, máa padà wá.
Kémi jókòó tí àwọn mẹgáàdì. Ṣé o realize pé ojú ń rọ̀ ṣá?
Má worry, wọ́n máa entertain ẹ. Má make sure pé mo bá ẹ o, make sure pé mo bá ẹ ṣùgbọ́n. Yeah.
Ọkùnrin ṣá. Ọkùnrin ṣá. No problem. Ilé làpótí jókòó dè.
Ariwo òkun kò ní kẹja má sùn. Dídákẹ́ ọ̀sà kò ní kẹja má jẹ̀bi ọ̀rọ̀. You have to know what you are doing.
Mo rẹ́ra mi sílẹ̀ fún ọmọkùnrin yìí. Gbogbo nǹkan tí mò ń ṣe nítorí ìlọsíwájú ẹ̀ ni. Ṣé ó wá yẹ kó ṣe irú eléyìí fún mi?
Jọ, kí ló rò pé ó máa ṣe fún ẹ? He will definitely do it. He's going to hurt you more. Àbí ọmọ adarí wọn kọ́ ni? Wọn ò ní oore kan báyìí lára. Tí ẹ bá ṣoore fún wọn, ibi náà máa fi sán fún yín.
Wo, sórí, ìwọ lèmi fẹ́ bá sọ̀rọ̀ o. Nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ní pé kó stop láti máa ṣoore tó ń ṣe o. Ṣùgbọ́n mi, torí mo ṣoore kò gbè mí, ó lọ́wọ́ kan ìkà nínú. Tó o bá dẹ̀ ṣe nǹkan tí Elédùmarè ní pé kò ṣe, àfàìmọ̀ kó má jẹ̀bi lọ́jọ́ ìdájọ́ o.
Ha, mi ò fẹ́ jẹ̀bi o. Torí ẹ̀ ló jẹ́ kí n fọ̀rọ̀ mi lọ.
Ẹ̀yà, ibo ló ti wá fọ̀rọ̀ ẹ lọ? Ayé wa dà. Kò sáyè lọ́dọ̀ tèmi. Bẹ́ẹ̀ gbẹ̀mí mẹ́rin lórí half plot. Ṣáyé wà ní kò gbà wọ́n.
Ọdẹ má pa mí, ọdẹ má pa mí. Ẹ̀mí mi ò gbé, ẹ̀mí mi ò gbé. Ikú oró lè ó ga jù. Ikú oró lè ó ga jù. Ẹ̀mí mi ò gbé. Ọdẹ má pa mí, ọdẹ má pa mí.
Hi, my fans on Instagram, ẹ̀yin customer mi. Thanks so much for always patronizing me. Oyè aṣẹ túrélè tí mo tún wọ èmi náà ni mò ń ta ṣóyè yín. I have the small size and big size. Ẹ jọ̀ọ́, ẹ? Yes, now soon get to the shop. Ẹ má fọ, ẹ mọ̀ pé mi kì í ṣàìṣà. Ah, baby, you are here. Meet my bobo, my baby is here. I'm on live video. I'm on Instagram now. Baby live. Like, oh, sorry, don't mind him. He's a shy type. Ẹ mọ̀, ọkọ mi máa ń tijú gan. Ṣó yé yín? Ẹ dẹ̀ mọ̀ kọ́ ọkùnrin tó máa ń tijú, kọ́tà yìí máa ń fẹ́ àwọn abẹ̀bẹ̀ lùbẹ́ nìyẹn, ṣó ti yé yín sìn? I should go and cook for him. Bí báwo, ṣó sọ wípé mi dáná fọ́kọ mi ni? Mo ti dáná fún baby mi, ẹ ṣé.
Yeah, she's cooked. Thank you.
You can hear him now. Yeah. Eh, no problem, no problem. And now, ẹ má worry, máa DM yín sí, máa surprise fún yín DM. Okay.
Yes, mo ní big size, mo ní small size. Ẹ ṣé gan. Thank you so much. Ah, Ashanti baby, torí woman tó pé tá a jọ ń sọ̀rọ̀ sí yẹn, ah, kò sí nǹkan tí máa post láyé ìbáyìí, woman yìí ló máa kọ́ comment, ó tún bá mi rajà. In fact, ó nice gan.
Anyway, ẹ̀yin lẹ mọ̀.
Ṣé kí n padà sí live mi torí pé tá à ń sọ látẹ̀kọ̀ yín lẹ́mọ̀ yín lẹ́mọ̀ ló kàn sọ.
Wo, anyone tó bá wẹ̀, just do your thing. Mo ń ṣe nǹkan kan bí.
Má padà, nǹkan tó ń dowó fèmí nìyẹn ò jẹ́.
Wọ́n ló mọ̀.
Ah, ṣé mo ṣì ní size tí wọ́n máa ń béèrè ṣá?
Yé yé, ejò.
Ejò ń bì báyìí.
Ejò.
Ejò, ejò.
Wọ́n ní rànwórànwó òkun kẹ̀kẹ́, ṣekoṣeko kéèbà, òjò sún kẹ́lẹ́kẹ́lẹ́ mọ́rọ̀, njẹ́ òṣùpá ti mú kọ́ta ni lára. Adífá fún òjìji ẹni, gbogbo wọn bá gbáyé ṣe, òjìji ẹni ní ṣe lé nìní ẹni. Bá a gbáyé ṣeré, òjìji ẹni ní ṣe lé nìní ẹni. Bá a gbáyé ṣe bí, òjìji ẹni ní ṣe lé nìní ẹni. Lásùn, njẹ́ o lè ṣèrántí ọmọbìnrin kan tí ó ládéhùn bí ìgbà tó ṣe mọ́jẹ̀mú pẹ̀lú ẹ̀? Ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tó wà léwe kó mọ̀ jẹ́sìn bóyá kó rántí.
Ah, mo rántí, mo rántí dáadáa. Ẹ̀gbọ́n mi, kẹ́dẹ̀ máa wò ó, gbogbo ìgbà ni máa ń rántí ọmọbìnrin nítorí pé nǹkan má lè gbàgbé ni. Ṣùgbọ́n mi ò bá dá májẹ̀mú kankan nítorí ìgbà tí mo lọ ṣe àgùnbánirọ̀ ní gbogbo bọ́mi sí omi òtó yìí ṣẹlẹ̀.
Ìṣẹ̀dá tí mo jẹ́ kò lè jẹ́ kí èmi àti ẹ fẹ́ra. O ò ṣe jẹ́ ká máa bá ọ̀rẹ́ wa lọ títí tí a fi máa parí agùnbánirọ̀ tí oníkálukú dẹ̀ máa padà sí ibùdó ẹ̀.
No, babe, mo nífẹ̀ẹ́.
O ò nífẹ̀ẹ́ mi nítorí pé o ò mọ̀ mí ló ṣe nífẹ̀ẹ́ mi. Tó o bá padà mọ irú ẹ̀dá tí mo jẹ́, o ò lè nífẹ̀ẹ́ mi.
Irú ẹ̀dá wo gangan ló jẹ́? Mo fẹ́ mọ irú ẹ̀dá tó jẹ́ gangan. Wo, àti kékeré bojú ewé di mí, ọmọ ọ̀dọ̀ àgbà. A dẹ̀ máa ń ṣọkọ dúdú, a máa ń ṣọkọ pupa nílé wa. Bàbá tó bí mi, oníṣègùn tó gbójú tó mọyún ìgbín nínú karahun ni. Àti pé èmèrè pọ́nbélé ní ìyá tó bí mi lọ́mọ. Kí n tó wáyé ni ìyá àti bàbá mi ti mọ irú ẹ̀dá tí mo máa jẹ́. Jẹ́ kí n mọ irú ẹ̀dá tó jẹ́. Ṣé mèrè ayé ni àbó lọ́kọ ọ̀run? Babe, jẹ́ kí n mọ̀, I love you so much.
Don't make a promise. You don't love me. Ah.
I swear to Almighty God. Mo nífẹ̀ẹ́. Fi ẹ̀ hàn mi, baby. Jẹ́ kí n mọ irú èèyàn tó jẹ́. Ọmọ onígbín níran ni mí. Bàbá mi dẹ̀rẹ̀, kò sírú àìsàn tí wọ́n ti wò lójú mi rí.
Okay, mo ti gbọ́. Bọ̀ síwájú ohun gbogbo, ṣé o lè ṣe àdéhùn fún mi?
Àdéhùn?
Yes. Pé tí mo bá padà fi ara mi hàn ẹ́, o ò ní dà mí tàbí kó o fi àléébù ara mi bú mi lọ́jọ́ tí mo bá ṣẹ̀ ẹ́, or kó wá tú àṣírí mi síta fún gbogbo aráyé rí.
Baby, mo fi ìfẹ́ tó wà lọ́kàn mi, mo fi ṣèlérí fún ẹ pé mi ò ní dá ẹ láéláé. Ṣé o gbà mí gbọ́ àbó tún ní nǹkan míì tó fẹ́ kí n fi búra fún ẹ?
All right. Dìde. Má bẹ̀rù. Má bẹ̀rù. Ṣá tẹ̀lé mi ká. Oh. Ay. Dúró, mo ń bọ̀.
Bí ṣe méré tèmi nìyẹn o. Mo ṣe iná báyìí, mi ò dúró bọ̀. Mo ń sá eré báyìí, ẹsẹ̀ mi dẹ̀ ń kàn mí ní pákó.
Lásùn ojo ni ọ́.
Ẹ̀gbọ́n mi, òjò ejò lápè. Mo sọ pé èèyàn dọ̀bálẹ̀. Ejò, ẹ̀gbọ́n mi, ejò, ejò, ejò lápè. Kí ènìyàn dẹ̀ di ejò láì ṣe fíìmù.
Ẹ bí ọmọbìnrin wọn ti sọ tẹ́lẹ̀ irú ẹ̀dá tó jẹ́ fún ọ.
Èmi ò mọ̀ pé abara méjì ni o. Ṣé àwa pe rẹ̀ léjò màá wá súnmọ́?
Àwọn tó ń wo yìí, àwọn a máa dúró ti àdéhùn dáadáa, àwọn èsì àdéhùn. Ó ṣeé ṣe kó jẹ́ pé tọ́ ọ̀bá sá tó dúró, bóyá ọlọ́rọ̀ tó fẹ́ bọ́ ọ sọ ni.
Mo ti dúró de, màá dúró rú ẹ̀. A ní nǹkan ejò ẹni ó ṣeé ṣe, àbí kí lẹ̀gbọ́n mi ń sọ lẹ́nu yìí? Ó ṣeé ṣe bíi ti báwo? Ejò tó yẹ pé orí ẹ̀ tó yìí á tó rí yín.
Ó tó bẹ́ẹ̀. Ọ̀dà lẹ́yìn èèyàn njó tí ẹ rìnnà ọ̀pàdé ẹ̀ rí àbọ̀ lálàá ọ̀pàdé ẹ̀ lójú oorun?
Pàápàá pàápàá, èmi pẹ̀lú ò pàdé mọ́ látìgbà yẹn. Mi ò fojú mi, mi ò fi gán ní ẹ̀ mọ́ látìgbà yẹn. Mi ò rìnnà pàdé ẹ̀ lójú oorun ni o, nínú àlá ni o, á pàdé.
Jùdá lónìí ni kò ní dọ̀là. Ńgbà bá débi tá à ń lọ, gbogbo àṣírí tó farapamọ́ yóò hàn sí mi àti ẹ̀.
Mo jẹ́rìí yín.
Ọ̀kárí.
Ẹ ṣeun o.
Ọ̀rúnmìlà bára gbọ́nà rẹ̀ gùn àtúrò ẹni tí ò sùn sí àwòdà àti kàró bó bá ṣe rí ni owó iwájú ọpọ́n ọgbọ́ awo ni ẹ̀yìn ọpọ́n ọgbọ́ awo alùmúlọ́tún ọlọ́kànràn ló sí ààrẹ ọpọ́n ẹ̀tọ́ ọ̀run ilẹ̀ ọgbọ́ má fi rere pé bí o má fi bí pé rere o má fòlòlò fọ́hùn awo ní òmí lọ́gbẹ́rì bó bá ṣe rí ni owó fún mi o wàá lògiri ta. Lásùn.
Ẹ̀gbọ́n mi.
Kò rí báyìí. Ifá tọ́ ọkọ̀ lẹ́ǹkéké tí wọ́n ṣẹ́ fún ọtọ́ ọkọ̀ tó ṣe orí ẹ̀ láà padà sí báyìí o.
Ó ti yá. Tó bá jẹ́ òun ló máa sọ́ọ̀fù gbogbo ìṣòro yìí. Ẹ̀gbọ́n mi, ó ti yá, ẹ bá ń gbé. Má gbé.
Ọ̀rúnmìlà bára gbọ́n rẹ̀ nù. Bàbá ẹlẹ́sìn ọyún tó ifá orí mi rèé o, ifá orí mi rèé o. Àtúrò ẹni tí ò sún sí bàbá ẹlẹ́sìn ọyún ẹ bọ̀rọ̀ lásán gbogbo tí ń wù yìí ń bó lágbè ká ẹ làhàn mi o. Àwo ni yín èmi lọ́gbèrè wọ́n bá ṣe lè kedere báyìí méjì. Ifá orí mi rèé o, ifá orí mi rèé o. Lásán.
Ẹ̀gbọ́n mi.
À ń dúpẹ́ bọ̀, à ń dúpẹ́ bọ̀, à ń dúpẹ́ bọ̀, kò ní sí ṣòro.
Àṣẹ.
Mo fẹ́ bi ọ́ níbèrè kan. Ṣé kìí ṣe pé ìwọ àtọmọbìnrin yìí ẹ ti jọ ṣe bí lọ́kọ-láyà láàrin ara yín rí?
Ẹ̀gbọ́n mi, lájọṣepọ̀ pẹ̀lú ta ni? Ṣé ẹ̀gbọ́n nǹkan tí mò ń sọ yìí ni? Èmi pẹ̀lú òjò lájọṣepọ̀. Ṣé fẹ́ gbọ́? Láti ìgbà tó ti dejò yẹn, èmi pẹ̀lú ẹ̀ àfi ojú yìí àfi kóra wa láti ìgbà náà.
Kò burú, bọ́ bá níbi tó sá sí Ifá ọ̀la yé wa, fọkàn balẹ̀.
Ọ̀dà.
Tó akọni lọ́rọ̀ bí iye kan ni òdìdí tí ti rí ìlémèrè kó rí ìlémèrè mọ́ bá bàjẹ́. Ifá ti gbára létí gbára oko wájú ọpọ́n ọgbọ́ èyí ọpọ́n ọgbọ́ olùmọ̀lọ́tún ọlọ́kànràn ló sí ààrẹ ọpọ́n ìtọ́rọ ilẹ̀ ọgbọ́ wàhálù gíríta bá fẹ́ mọ́ lójú àrí náà bàbá bomọ lẹ́sìn àrìn wàsàwàsà àbùdá àti kàró.
Ṣé bí mo wí fún ẹ, mo ní ìkà ni àwọn ọmọ adarí hun, olóòfẹ́ bá wọn gbé. Ṣé ìwọ náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Lásùnkànmí nífẹ̀ẹ́ mi, ó dẹ̀ ti bá mi dá májẹ̀mú. Àwọ̀ ara mi torí ló dẹ́rù bà á.
Irú ìfẹ́ wo ni ọmọ adarí hurú fẹ́ ní síwọ̀ ejò? Ìkà ni wọ́n máa ń pè wá. Bẹ́ẹ̀ wọn ò mọ̀ ẹ́ pé bó ṣe rí nínú ìran wọn, bẹ́ẹ̀ náà ló rí nínú ìran àwa àfàyàfà.
Ọ̀nà wo ni Lásùnkànmí máa fi mú ìlérí ẹ̀ ṣẹ báyìí o? Mo dẹ̀ ń wọ̀n ẹ̀ kó tó make promise o.
But ṣé o ò gbàgbé pé wà àti ẹ̀ ò jọ dọ́gba mọ́ báyìí? Ìwọ mà ti kú.
Mo máa wá inú ẹnìkan farapamọ́ sí.
Ìyẹn náà dà. Èmi ti fẹ́ máa lọ. Ìgbà wo ni ká wá máa retí ẹ̀ báyìí?
Ó dàbíi pé mò ń gbóòórùn aláboyún kan ní àgbègbè yìí.
Kí ló wá fẹ́ ṣe?
Mò ń bọ̀.
Ọdẹ má pa mí, ọdẹ má pa mí.
Ta ni? Ta ló fẹ́ fa bógun dé ya?
Èmi ni o.
Ọlọ́run ní jẹ́ mi ni. Ẹ ní mọ̀sìkò tẹ́ mọ̀ kọlẹ̀kùn, èèyàn sùn, ẹ tẹ́ ẹ dàrú mọ́ mi lójú.
Ẹ wo, ẹ ṣílẹ̀kùn.
Ẹ̀pẹ́ mi ni.
Ah, ẹjọ́ yín ti pọ̀ jù.
Ẹ̀yin ni.
Ṣé mo bá wọn lé?
Ẹ wàá bá wọn, ṣùgbọ́n tẹ́ ẹ bá lè ní sùúrù díẹ̀ fún wọn.
Ẹ wo, màá dúró.
Ẹ dùn ó, ẹ máa bọ̀ nulẹ̀, ẹ ra o.
Ṣé wọ́n ṣí sitting room sílẹ̀?
Ṣé sitting room? Ẹ jẹ́ n wá bá ẹ wò, orí látàárọ̀ wọ́n ti pin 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 ni.
Ah. Oya, ẹ lọ bá mi wo ẹjọ́.
Kí ló mú yín?
Mi kò tiẹ̀, ẹ ṣáà lọ bá mi.
Ẹ wò, ẹ lọ máa bọ̀, ẹ máa tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, ẹ máa bọ̀, ẹ máa tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́.
Kí ló dé?
Lásán.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀ ń dẹ́rù bà mí. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ tí kò bá rẹ̀.
Lọ́nà wo?
Ọmọbìnrin tí mò ń wí yìí, àkàtà rẹ lọ́wọ́, tòsí rẹ ní gbé.
Tòsí ta ni? Nínú estate wa ń bí?
Èṣù ló wọn jókòó ní ọ̀sáyé. Bó ṣe góńgóri imú rẹ kò ní jókòó bẹ́ẹ̀. Mo ní tòsí rẹ lọ́wọ́, tòsí rẹ báyìí.
Ẹ̀mi ò tó já yín níyàn. Ẹ jẹ́ bá ń béèrè lọ́wọ́ ẹ̀. Kí ni nǹkan tó ń wá mi kiri fún? Kí ni mo gbà, kí ni mo rà ń gbẹ̀? Kí ló ń wá kó fi mí sílẹ̀? Ìṣòro yìí pọ̀, ó ń dà mí láàmú, ó ń dà mí láàmú ẹ̀gbọ́n mi. Mo mọ nǹkan tí mo sọ, ó yọ mí lẹ́nu. Ẹ bá ń béèrè kí ni nǹkan náà tó ń wá mi kiri fún.
Bí wọ ọba ní tó fẹ́ gbà lọ ẹ̀, òun ní tó fẹ́ gbà lọ rẹ o.
Ẹ bá mi sọ fún kó yọ̀ǹda mi. Ẹ wàhálà yìí pọ̀.
A jẹ́ pé ọgbọ́n ò ní tán kún àgbà, àádọ́gbọ́n mi ni.
Ẹ dọ́gbọ́n.
Àádọ́gbọ́n mi.
Ọgbọ́n nìkan bá ń dá.
Wọ́dà wọ́kadà.
Ọ̀dà. Ẹ̀gbọ́n mi, ẹ má jà lọ. Ifá tẹ fẹ́ gbé fún mi.
Ṣé bá ní wọ́n gbé fún ọ?
Ẹ bá
Ifá tó òde díẹ̀ rí láti gbé ìwé. Kó tó di pé á tiẹ̀ gbé fún ọ, á kọ́kọ́ wẹ̀. Yóò gbé wúrẹ́, yóò gbàgbọ́ gàgàrà, yóò gba ẹlẹ́dẹ̀ káró lè bá a dì ọ́. Ndé.
Ọ̀dà, gbogbo ẹni ń sọ.
The snake girl, ooh, with a long thin reptiles without legs. It has a jaws that is capable of consideration, extension, oh, and to bite. Obìnrin ejò, ejò olóró, olóró. She is capable of consideration, extension.
Ejò, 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 ejò. Ẹ gbà mí o! Wojú mi! Ẹ gbà mí, tèmi bá mi o! Fáyọ̀! Fáyọ̀! Fáyọ̀, ó yá, dá mi lóhùn! Dá mi lóhùn! Fáyọ̀! Ẹ gbà mí o! Fáyọ̀! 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 Ẹ gbà mí, Fáyọ̀! Fáyọ̀! Kí ló ṣẹlẹ̀?
Fọlárìn lásán ń bọ̀ ń bọ̀ ejò ń bọ̀ bẹ́ẹ̀ ìdájọ́ gbọ́dọ̀ jáde lásán sórí ibi tó o bá gbèsè ayé ẹ̀ dé báyìí. Ìwọ odidi ọmọ tá a bí lọ́jẹ̀ tó o máa wo awù ejò ọmọ èrè lápá ìwà ń pa ọlọ́mọ. Èmi láṣẹ báyìí o. Ọmọ tí bí tó ní túláàsì wọ lò wọ́n fẹ́ sọ ọmọ lè yẹ ọmọ bẹ ọyá àfìrà àfìrà. Ẹdúró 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 náà ẹ dákẹ́ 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 lásán ẹ̀sùn ẹ̀yìn díẹ̀. Ìwọ ènìyàn ọmọ èrè lápá ọmọ agbẹnu ọkà sẹbọ nínú ọdẹ yìí kí wọ́n rà lọ ẹ kí ni ẹ gbà lọ rẹ tó jẹ́ pé ọmọ wọn lọ ń pa kí ni ẹ ṣe fún ọ irú ẹ̀ṣẹ̀ wo ni ẹ ṣe ọ. Àṣẹ èèyàn ni ọ ọfà ọba ọ lónìí èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ ọfà ọba ọ.
Àbórí ẹ snake ejò ejò ni o snake ejò.
Ọlọ́yọ̀ọ́ kí Ejò.
Ejò ejò ẹ wo ìwé mi ṣe ń fẹ̀. Ṣé ẹ mọ̀ pé èmi ni mò ń sí géètì, èmi náà lẹ́tún ní kí n máa gbálẹ̀, èmi náà lẹ́tún ní kí n máa gẹrí fún kókó tó ti yé yín yìí sì sọ pé n lè ṣe ìtẹ́ wá gbélé ní lórí tó wá burú jù ní ọ̀psáfà ọ̀psáfà ìwá rẹ̀. Ṣé ẹ mọ̀ pé ní kí n máa nótìsì kí n máa fọkàn sí.
Gbé gbogbo ẹni ò ṣe sọ̀hún, mi ò gbọ́ English, sọ Yorùbá.
Ọ̀psáfà.
Sórí ẹ pé ṣá, mo ní o sọ Yorùbá tó gbọ́.
Padà àmójútó àti ìfọkànsí àti sítí tí ẹni kí n mọ̀ ṣe ni mo fẹ́ ṣe yín létí ìyún lọ ọ̀psáfà ọ̀psáfù mi rèé o tó ti yé yín. Ẹ wo ejò tó yẹ bá mi escape ń jọ ọyún tí ejò rọwọ́ bí tẹ̀yìn ẹ̀bọn mọ́ tó ti yé yín. Mo wá lọ mú igi tẹ́ ní kí n kárí ejò kí n kárí rẹ̀ out pé kí n lọ gbé sọnù. Mo sì mú igi pé kí n lọ gbé ejò. Ẹ jẹ́ mọ̀ pé ìgbà àwọn èdè bíi ejò tẹ́ ẹ pa sí èyí màá bẹ jẹ́ mọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ejò tí mo kọ́ tẹ́ ẹ pa ọ́ kí ẹ ṣe ejò lásán o.
Ó tún ẹ ń bẹ̀ yẹn, ó rí i pé àìníṣẹ́ ń dẹ̀ láàmú. Tíṣẹ́ bá kẹ́ ẹ lára, ó ní máa ṣe wútùwútù níwájú mi bí. Ẹ ejò yẹn ò ń ṣe kí ni? You are very stupid. So ìtorí ẹ ló ṣe fi ibi tí iṣẹ́ wà tó fi wá ń bọ̀ àbá mi bí.
Ìbátan ẹ̀yìn níjọ́ náà lẹ́ẹ̀ fi mọ̀ pé ejò lásán pọ̀. Èmi gan bá pò ó.
Èèyàn kan ló ń kan géètì yẹn, lọ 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 sí géètì.
Ọ̀dà bá wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo kò sí wèrè torí kò ṣe kò lásán ẹ mọ́rú tú tí mo ti pa kó tó di pé yóò kẹ́ẹ̀pẹ́ mọ́.
Sẹ́ńtà orí ẹ̀.
Ẹ má lẹ bàtà ikú bàtà ọ̀dà wájú o. Èèyàn kọ̀ọ̀kan yọkọ̀ orúkọ ọrùn. Ta ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ta ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, etí yín ní gbọ́ méjì o.
Wọ́n ní ọmọ yín sọ pé ara tóun ti yá, pé ká má gbé tẹ̀mọ́.
Nǹkan tó sọ fún mi àti.
Ló wá papòdà. Àǹfààní tí adẹ́dà fún pé kó lọ lo ìṣẹ̀mí ẹ̀ tó kù ló fi ń jọmọ tiyín.
No, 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 doctor. Báwo ni ẹ ṣe máa possible, doctor? Ṣé nǹkan tẹ̀tẹ̀ ń sọ fún mi, are you sure about it?
Ẹ má wà surprised. Oníṣègùn ni mí, àti oníṣègùn òyìnbó àti oníṣègùn ìbílẹ̀. Ìmọ̀ àtẹ̀kọ́ tá a kọ́ òun ló sọ wá di oníṣègùn. Now bá a ṣe sọ lọ, tẹ́ bá rílì nífẹ̀ẹ́ ìdílé woman yẹn, ẹ sọ fún wọn pé wọn tí rọmọ bí o. Bẹ́ẹ̀ni.
Kò tí ì rọmọ bí.
Bẹ́ẹ̀ni, because at any time lọmọ yẹn lè lọ. A lè ní pé ó lè pẹ́ kó yá, ká ní kó yá kó pẹ́. Ó lè jẹ́ sí, ó lè jẹ́ 20 ọdún from now. Jínù ni táwa ń pè ní àlejòọ̀nù, kì í ṣọmọ lásán.
Ọkọ mi, Rẹ̀mílẹ́kún tèmi nìkan, ó dẹ̀ ṣàánú mi. Ìwọ tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ẹ gan
Ó ju oró ejò lọ, ká má tí wàá sọ ìbínú ẹ. Má ṣe bó ṣe tó. Jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni. Òkúnlẹ̀ àbíamọ mọ́ mi lára. Má bínú, mo bẹ̀ ẹ́.
Ẹ wò, ẹ̀gbọ́n mi, mo ti gbà láti fẹ́ nítorí pé mo ti wá rí gbangba gbangba pé èmi fúnra mi ni mò ń ṣera mi, èèyàn kankan ṣe mí. Mo ti ṣetán láti fẹ́.
Dad, mo support nǹkan tẹ́ sọ because torí pé mi àti Rẹ̀mílẹ́kún jẹ́ childhood friends lẹ ṣe fẹ́ ká fẹ́ra wa. Lizzy ni ẹni tèmi àti ẹ̀ ti ń kọrin ìfẹ́ síra wa létí tipẹ́tipẹ́. Ó dẹ̀ ní àwọn nǹkan tó ti ṣe nílé ayé mi ní dáadáa tí mo bá wá sọ wípé mi ò fẹ́.
Mo ń dá yín lóhùn.
Lásán.
Ẹ̀gbọ́n mi.
Orójú ayé ẹ̀ báyìí. Ẹ arábìnrin, ọmọ tó ń wò yìí, ọmọ rẹ tó bí gangan tó dẹ̀jẹ̀ lé lórí òun wò.
Ẹ ṣeun.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣe nǹkan yóò ní bàjẹ́.
Ọkàn ẹ balẹ̀.
Rẹ̀mílẹ́kún. Oh God. Ọmọ yìí.
Mọ́mí,
Ọkọ mi.
Ṣé daddy ni mo máa fẹ́ ni?
Rẹ̀mí, wọ́n ti kádàrá ẹ yàn nìyẹn. Ìwọ fúnra ẹ gan lè dánwò ìfẹ́. Kí gbogbo ọ̀rọ̀ yìí kó lè níyanjú.
The snake girl, ooh, with a long thin reptiles without legs. It has a jaws that is capable of consideration, extension, oh, and to bite. Obìnrin ejò, ejò olóró, olóró. She is capable of consideration, extension, oh, and to bite. Ó lè gé èèyàn jẹ, it can bite. Ó lè pànìyàn, it can bite. Ejò olóró, it can bite. Obìnrin ejò, it can bite. The snake girl with a long thin reptiles without legs.